Ẹ wo, ìyá Mohbad má sọ̀rọ̀ nígbà táwọn èèyàn sọ pé ó dẹ̀ ń wò tí Mohbad kú tó wá justice fún Mohbad. Nígbà tí ìyá Wùmí máa sọ̀rọ̀, ìyá Wùmí ní ṣèbádùrà náà ń kọrin náà. Ẹ wo, ẹ má jẹ́ kí n fi gbogbo ẹnu sọ o. Ẹ wá lọ gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ pé ìwọ ìyá yìí ṣàbíamọ ní ẹ ṣá.
Interview ẹ̀ ìbọn sọ lọ́jọ́ yẹn tó pé ń bọ́ ẹ ṣe débẹ̀ yẹn lẹ ti fà á láṣọ ya ọ̀tẹ̀ ti ṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe kò ní lè ṣe. Èèyàn ṣàrí ìyá bọ̀bọ̀ tọ́pa lọ́sùn ẹ̀ ẹ̀rí bí ìyá arúgbó ẹ̀ mo ń tẹnu mọ́ àwọn tí mo mọ̀ pé ìyá nìyẹn. Ìyá yẹn ò ní wọ, kò ní wọ kọ́mú, kò ní wọ nǹkan kan, máa ṣọyàn ṣọyàn lẹ̀ wàràwàrà ní tí mọ́ọ̀nì ẹ̀ bá lọ bá ẹni tó pọ̀ ọmọ òun ló mọ̀ máa ké ṣáàǹtì ẹ̀ ló ń ké. Kí ló dé? Ẹgbà Bádégòkè ní tó wà lọ́sùn tó ń lóun ṣẹ̀wọ̀n, bóyá kò dẹ̀ ṣẹ̀wọ̀n yìí, bó ṣe nífọ̀n bó ṣe lè kan náà làwọn náà tó ń lọ́n dán jẹ́ bàbá àṣàlẹ̀ case náà ṣe gbogbo the same thing, the same carcass ni wọ́n. Tọ́nà bá máa gbàjọba lọ́wọ́ wọn, ó máa gbà á ni. Kí lẹ̀ ń fọlọ́run pè? Bukky Jesse ti sọ lọ́jọ́ yẹn, ó ní ìgbà tá a bá ti fọlọ́run lẹ̀, tá a ti ń tọ́ èèyàn lẹ́yìn, kò sí nǹkan kan tá a máa rí mẹ́, kò sí anything tá a lè rí. Tọ́lọ́run bá bẹ̀rẹ̀, tó bá dé tán, kò sí bàbá ẹlẹ́nikẹ́ni tó lè ṣí lọ́wọ́ wò. Ẹni tí ò fẹ́ sọ̀rọ̀ gan máa sọ, á jábọ́ tán kó tó di mọ̀ pé òun ti sọ̀rọ̀ tán. Ṣùgbọ́n kẹ́ ẹ sọ pé kán tó lọ máa kiss á sí bàbá ìyá ẹ fẹ́ ẹ fi bàbá yẹn tàfàlà, ẹ fẹ́ pa ni o. Ẹ wá justice, mo ṣe rí yín, ẹ wá justice rárá. Ṣàbọ̀sẹ̀dé gẹ́gẹ́ bí ọmọdé ni, kò gbọ́n, kò mọ nǹkan kan. Aṣiwèrè wo ni ò gbọ́n? Kò gbọ́n, ó mọ̀ bó ṣe lè gbowó, ó mọ̀ bó ṣe lè gbowó. Trick tiẹ̀ gan ó le ju ti Wùmí lọ. Ẹ má jẹ́ ntàn yín, ẹ má gba nǹkan tí ò sí láyè. Orí bọ̀dá láti náà ti máa fagbẹ̀yìn tó bá yá. Àwọn òsì tó kù ọmọ máa drag ẹni àtàwọn èèyàn tó wà, ẹni tó bá lọ́pọlọ àmì pé Àbọ̀sẹ̀dé ó lè ní, ó lè ẹ pé náà ó lè ẹ gbóná bó ṣe wà yẹn. Gbogbo irọ́ tó ń ara làbà tó ń sàn yẹn, kìnìkan kìnìkan orí ẹ̀ gbà á, kìnìkan ò ṣe kìnìkan. Irú ọ̀rọ̀ wo ló nonsense ọ̀rọ̀ ló ń sọ yẹn? Ń ṣàbíyámọ́ o ní tèmi o, èmi ò wà in support of it o. Ọmọ Èkìtì ni mí o. Tí bàbá bá dé wu bàbá náà, kóun náà kó gbọ́ o, kó mọ̀ ká gidi ẹ̀ borí bíi fáànì ibò agídí tó bá kó borí ẹ̀ gan ló máa gbà á lẹ̀ o. Pé murder case, ẹ̀ wá rò pé nǹkan kékeré ni? Ṣé ẹ rò pé nǹkan téèyàn máa ṣe lóṣù 2 àbóṣù kan tó máa rí kinní ni? Bí ò tiẹ̀ já wọn tó tough tough something number fan western world gan, murder case gan tó bí tí ò fi ti ṣiṣẹ́ gan, àwọn gan máa ṣe díẹ̀. Ẹlòmíì àpàyàwó ẹ̀ báyìí, á máa parọ́. Ó lè sọ pé òun self defence ló ń ṣe, ó lè sọ pé nǹkan báyìí ló ṣe sóhun kíní kan bẹ́ẹ̀. Wọ́n mọ ibi tán mọ, wọ́n mọ ibi tán lọ. Ẹ̀ tó ní kan tó lọ máa Àbọ̀sẹ̀dé kan tó ẹ máa dáwọ́ yín. Ọlọ́run ó ti kú sọ pé ẹ máa dáwó kú náà ni wọ́n ní dáwó kú station nation ní iná náà ń pè ní camp wọn. Wù mí, èmi ò ń dáwó ìyá ń tèmi o, èmi ò dẹ̀ ń kiss ass wèrè ń tèmi o, torí Abọ́sẹ̀dé òun ṣọmọdé, kì í ṣe baby àná, ṣọmọ ọdún kan àbọ̀ ọmọ kókó ni. Ó mọ̀ kan tó ń ṣe náà. Dẹ̀lí láti ẹ̀gán ju ti wù mí lọ. Let me tell you the real fact. Àfi tẹ́ bá fẹ́ fi bàbá ẹ̀, tẹ́ bá fẹ́ pa, èmi ò wà in support of it ní tèmi o, pé kí bàbá kan jẹ́ kẹjọ kan ṣe papọ̀, wọ́n jẹ́ bí baby ni. Kí náà fẹ́ ṣe papọ̀ lólé lórí? For what? Ṣe bó ti lọ, ti lọ náà. Ẹ mọ̀ gan bóyá ikú ẹ, bóyá ikú torí pé ẹ Promise sọ pé kóun àti ìyàwó tí bàbá òun papọ̀ gan, bóyá òun gan ni ikú ṣe wọlé wá ni. Ẹ mọ̀ ni èwo ló kàn ẹ̀yìn tí lọ fẹ́ babaláwo ẹ̀sùn pẹ̀lú padà gbé padà kókó owó o tún wá force ẹ̀ lérí bàbá ẹ̀. Kí wà ní gbogbo wọn yẹn? Is it by force? Everybody tí lọ sí lọ́nà o. Ẹ mọ̀ pé kì í ṣe gbogbo nǹkan, many things láyé ló wà risky tó le gan, tó yẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Tọ́lọ́run bá bínú sí yẹn gan pé bàbá gan tún lọ sí láṣọ òwò padà wò tó wáyé pé ọkọ ẹ̀ ti kú bẹ́ẹ̀, á gbọ́ ó sì wà nílé ọkọ náà, ó dẹ̀ fẹ́ babaláwo, ìwọ dẹ̀ jẹ́ pásítọ̀, ó tún lọ sí padà sí láṣọ wò. Tọ́lọ́run bá fẹ́ bínú sí èèyàn gan, Ọlọ́run lè tibẹ̀ bínú sí èèyàn náà. Kí lèèyàn jẹ tí ò tibẹ̀ tán? Èèyàn lòun fẹ́ kú, ológun ọmọ ẹ̀dẹ̀ kú. Ah, Jésù Kristi ti Násárẹ́tì, mi ò rírú eléyìí o, mi ò rírú abiyamọ bẹ́ẹ̀ rí tèmi o. Ò fẹ́ kú, èbó ló ti ń ṣẹ̀sí kiri yẹn tán, àtọwọ́ tó ń gbà kiri tó ń gbà, àfi kó jẹun tó ló máa fi kú bí ìdun. Ṣé ó rí ṣọ́ọ̀bù ni? Ṣọ́ fún ṣọ́ọ̀bù ni? Bíbélì ní iṣẹ́ olúkúlùkù yóò máa tọ̀ ọ́ lẹ́yìn. Ó ti di dandan. Kò sí bó ṣe lè ṣe láyé, kò sí fèéfèé tó lè ṣe lójú èèyàn, ò lè ṣe lójú Ọlọ́run. Gbogbo ẹ̀ ṣe ó kedere níwájú Olódùmarè. Kò sí fèéfèé tó lè ṣe lójú èèyàn pẹ̀lú gbogbo eléyìí tó ń sọ rádaràda, òṣì ọ̀rọ̀ ìyà tó ń sọ lẹ́nu ẹ̀. Nǹkan nǹkan tó lọ máa wà papọ̀. Ẹ ti ti dé, ẹ ti ti gbé lámbà yín bọ̀, ẹ ti ti ń gbé bọ̀. Èmi yẹ ẹ́, èmi yẹrí mi o, ọmọ yẹrí ẹ kò ń bọ̀. Èmi ò bá wọn sí ní ìdíranù tèmi o. Adúpẹ́ o, mo ṣe tán. Gbogbo ilé, ó dàbọ̀.
Ẹ ṣé, mummy Heaven is Israel, ẹ ṣé gan. Ọmọtáyọ̀, ẹ jọ̀ọ́, ṣé wà ń bẹ̀ mà? Ọmọtáyọ̀, are you there, ma?
Ẹ jọ̀ọ́, mummy Heaven is Israel, ẹ jọ̀ọ́, mo máa lo space yẹn kẹ́lòmíì lè wọlé mà. Mummy Ẹwà Olúwa, ẹ jọ̀ọ́ mà, a máa lo space yẹn mà, because queue wà nísàlẹ̀. Ẹ ṣé gan mà.
Okay ma.
Ẹ wo, èmi ò support o, ó ti yé yín, kó má lọ pa bàbá ń bàbá dànù. Ní support pé kí wọ́n parí ìjà kankan. Ọ̀rọ̀ ìjà kọ́ là ń sọ yìí. Tí wọ́n fẹ́ parí ìjà wọn, ìyẹn kọ́ là ń sọ. Ọ̀rọ̀ kú tó pọ̀ mọ́ là ń sọ. Tí bọ́sẹ̀ bá fẹ́ jẹ́ kí bọ́sẹ̀ máa jẹ́wọ́. Èwo ni story tẹ́ ń gbé wá fún wa pé kó parí ìyẹn? Kò make sense. Ah, ẹ máa sọ ẹ máa rọrọ kẹ́ tó máa sọ jáde náà. Ṣé ọ̀rọ̀ ká parí ìjà là ń fà ń sìn ni? Ìyàwó tó ń ṣe bí tó bí òsínwó yẹn, bàbá yẹn gan ò fẹ́ bá sọ̀rọ̀ mọ́, bàbá jòsí gan ò fẹ́ bá sọ̀rọ̀ mọ́. Ọdún wo sọdún wo spirit bàbá yẹn ò bá ṣe ṣẹbẹ́ ni wọ́n ṣe ń jọ kóòtù tí máa kọ́bà tó wọ bí àǹkárá tó mú ìyá Mohbad bọ̀, ó fà á bàbá bọ̀ bàbá Mohbad. Bàbá yẹn gbójú sọ̀gbẹ̀ báyìí ni ìyá Mohbad ń kúnlẹ̀. Bàbá yẹn gbójú sọ̀gbẹ̀ ni pé ọ̀gbẹ́ni má fi kúnlẹ̀ pa mí, ikú tó pọ̀ ọmọ ni kò jẹ́ ká jọ sọ. Ọ̀nà ọmọ kú, ìwọ ò lè sọ̀rọ̀. Bàbá yẹn nìkan ló ń sọ̀rọ̀ pé sẹ́ mo fẹ́ mọ tó kú, ikú tó pọ̀ ọmọ òun, ìwọ ò lè sọ̀rọ̀. Ẹ wá expect pé kí bàtí kájọ parí ìjà? Ọ̀gbẹ́ni, kò lè ṣẹlẹ̀ náà. Kẹtọ́ sọ̀rọ̀ kẹ́ máa rí zìnà. Èwo ní wèrè pé ẹgbẹ́ wa pé kán parí ìjà? Ìyẹn là ń sọ ń sìn ni. Tí bá bá fẹ́ parí ìjà, kó lọ parí ìjà ni. Tó fẹ́ parí ìjà, ìyẹn kọ́ ló ń ṣẹlẹ̀. Bàbá yẹn kò fẹ́ parí ìjà pẹ̀lú ẹ̀. Ìyẹn kò, ikú tó pọ̀ ọmọ ni wọ́n jọ ná. Kò dẹ̀ sọ̀rọ̀, kò jẹ́ kéwù ní ò jẹ́ kéèsì yẹn kó yá. Ká ní ìyá Mohbad sọ̀rọ̀ bí bàbá Mohbad ni, ká ní bọ́sẹ̀ sọ̀rọ̀ bí bàbá yẹn ṣe sọ̀rọ̀ ni, case á ti parí látijọ́ yìí, á ti parí. Bàbá yẹn ń jẹ kúrò kó tán láwo, ìyá wèrè ń gbọ́n ẹ̀ sáwo, ó ń gbọ́n ẹ̀ padà sínú àwo, á jẹ́ kó tán láwo, bọ́sẹ̀ ń gbọ́n ẹ̀ padà sínú àwo. Ìyá Mohbad kan lè jẹ́ kọ́rọ̀ ẹ̀ kó ti parí. Wọn bá ti mú àwọn ọ̀daràn yìí náà, wọn bá ti mú àwọn ọ̀daràn. Ó kàn ṣe bí wèrè wà. Ọlọ́run, ẹ wá ń sọ́n sí pé kán lọ parí ìjà. Ìjà wo ló ń parí? Bàbá yẹn gan ò fẹ́. Ẹ lọ sọ wọn papọ̀ nígbà yẹn tipátipá. Ẹ lọ forúkà padà sí wọn lọ́wọ́. Ẹ lọ forúkà padà sí wọn lọ́wọ́. Ẹ ó bá ṣe pé ọpẹ́lọpẹ́ àwọn tó wá ń tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ Kàrímọ́ tó nísìn tó padà turn back wípé òkè òun ti mọ̀ tọ̀rọ̀ tí Kàrímọ́ ń tàn mọ́lẹ̀ sọ̀rọ̀, táwọn rọ̀rọ̀ díẹ̀díẹ̀ àtàwọn tó tún gbé ọ̀rọ̀ yẹn báyìí ta kókó. Ìyí tó ẹni tó wá jẹ́ ẹ̀yà ọlọ́mọ gangan, ìyá Mohbad, òsín yóò sọ̀rọ̀ látijọ́ yìí, kò sọ̀rọ̀. Ó ní mi fẹ́ pa mi fẹ́ ta ló fẹ́ pa ẹ́? Ọ̀gbẹ́ni, wọn ò lè pa ẹ́. Tó bá sọ̀rọ̀, wọ́n máa fi ẹ́ kọ́ àwọn ọmọ Wùnmí lọ́rùn ni. Àwọn Wùnmí náà dẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀ tó bá pa ẹ́, wọ́n mọ̀ pé àwọn làwọn pa ẹ́, because ẹ ti pẹ́ nìkan, ẹ yanjú ẹ̀ tán, ẹ tún fẹ́ ẹ tẹ́lẹ̀ bá tún kú. Wọ́n mọ̀ àwọn gò ní ẹ ṣàfilẹ̀ o, tọ́lọ́ máa mọ̀ káwọn làwọn ṣiṣẹ́ burúkú, àwọn gò ní pa ẹ́. Ìyẹn kọ́ lẹ́ excuse tó máa wá sáà wọn ò fẹ́ kú. Ó lé ní ogún, ó rò kán àti kọ́kọ́ ogún fún Liam àti Wùnmí. So later, bóyá bíi 20% or 30% nínú ẹ̀, Wùnmí á wá yọ fún lẹ́yìn. Ní tí ìyàwó rẹ̀ fẹ́ ṣe nìyẹn. Ọmọ tó ti kú ti kú, ó ti fẹ́ sọ júnù tiẹ̀ nìyẹn, ó ti fẹ́ move on ni. Àwọn abiyamọ òsínwín ni. Ẹ̀sùn ẹ gbàgbé pé kán parí ìjà yìí ò kì í ṣọ̀rọ̀ rárá rárá tó. Ẹ má pa bàbá àbádànù, ẹ má padànù, ẹ jọ kán parí ìjà wo, ẹ jọ mo ẹ ṣe jàre.
Ẹ ṣe, Prince, ẹ jọ.
Ẹ jọ bo ni bọ̀dá láti lọ.
Ẹ power tap Everybody, ẹ power tap.
Wọ́n lọ gbọ́ wọn.
Ẹ power tap.
Wọ́n lọ
Ṣé èèyàn kan tún ti sọ, ṣé èèyàn kan tún ti wá sọ̀rọ̀ nípa ti parí ìjà ni?
Ẹ ó dà pé èèyàn kan ti wá sọ̀rọ̀ òun lẹ́ everybody ṣe ń go against ẹ̀. Ṣe rí
Ta lẹni tó sọ mà?
Ó dà pé sister kan Fọlá bọ̀ wọ́n ti bọ́lẹ̀.
Tí No, nǹkan tí bọ̀dà láti filẹ̀ náà ni topic tó filẹ̀ náà ni àwọn èèyàn ṣì ń treat on. Ojú bọ̀dà láti lẹ́ni ẹ̀ ṣe sọ̀rọ̀, so wọn ò dẹ̀ sọ̀rọ̀.
Nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ ni pé níbi tá a bá dé yìí, tí ìyá Mohbad bá fẹ́ sọ̀rọ̀, ó ti ní platform, kó jáde sórí platform ẹ̀, kó sọ̀rọ̀ kí gbogbo àgbáyé gbọ́. Ṣèbóhun náà rí i pé gbogbo àwọn tó ń wá ikú ọmọ ẹ̀ tó jẹ́ host, ṣèbó rí i pé everybody ṣí platform ni. Bàbá gan ní platform ti tiwọn náà tó ti ń sọ̀rọ̀. So kò sí pé nísìnyí mọ́ gbogbo akitiyan tá ti try sí ìyá Mohbad, pàbó ló jẹ́ kó já sí. So ó better tó bá fẹ́ sọ̀rọ̀ ńsìn, kó lọ sórí platform ẹ̀ kó sọ̀rọ̀. Àwọn òun ò bá fẹ́ pa, kó bọ́ sórí platform ẹ̀, kó ké sí gbogbo àwọn ará ìlú pé kó gba àwọn tó bá dẹ̀ ti ready láti sọ ikú tó pa ọmọ ẹ̀, kó bọ́ síta sórí platform ẹ̀, kó sọ̀rọ̀ kí gbogbo àgbáyé bá gbọ́. Kò sí pé kó mú òun àti bàbá kó sọ̀rọ̀, kò sí yẹn papọ̀ mọ́, because ìyá Mohbad kò sí fún justice rárá. Bó ṣe wà yẹn, ó hate bàbá yẹn gan-an.
Kò dẹ̀ sí nǹkan tí ò lè ṣe fún bàbá. So for now, platform ẹ̀, kó lọ síbẹ̀, kó lọ sọ̀rọ̀ anything tó bá fẹ́ sọ, kó lọ sọ jáde.
Bí ìyá Mohbad ṣe wà bí ìyá Mohbad ṣe wà yẹn, tó bá sọ pé tó bá gbé Wùmí àti bàbá Mohbad sílẹ̀, kí adájọ́ béèrè lọ́wọ́ ìyá Mohbad pé nínú Wùmí tó dé, tí ìyá Mohbad dẹ̀ mọ̀ pé Wùmí ló pa Mohbad, kí adájọ́ wá béèrè lọ́wọ́ ìyá Mohbad pé nínú Wùmí àti bàbá Mohbad pé ta ló fẹ́ kó òun dájọ́ pé kí wọ́n pa, ìyá Mohbad máa sọ pé bàbá Mohbad.
Táǹtì Kàrímọ́ kò tiẹ̀ ti trust ẹ̀ mọ́.
Kí la wá ń sọ? Ó máa sọ pé kí wọ́n lọ pa bàbá Mohbad, ó máa ṣùsì Wùmí. Kí lẹ̀ ń sọ? Ẹ jọ̀ọ́ o.
Opinion ti tèmi lórí ọ̀rọ̀ yìí, ẹ ní sùúrù, ẹ má bínú mà. Opinion ti tèmi lórí ọ̀rọ̀ yìí, ṣẹ́rí, ìyá Mohbad àti bàbá Mohbad lè parí ìjà on one condition. Lọ́dọ̀ ti tèmi, opinion ti tèmi, on one condition: kí ìyá Mohbad kọ́kọ́ lọ sí platform ti tiẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa justice.
Ó ti ní platform already now.
Ká máa rí Ẹhẹn, kó bẹ̀rẹ̀ sí ní sọ òtítọ́ ọ̀rọ̀ jáde, ká máa rí wípé nǹkan tó ń sọ yìí òtítọ́ ni, ó ti ń sọ òótọ́, then we will come to support you wípé ó yá kíjà parí. But in as much tó jẹ́ wípé òun dúró de wípé kán parí ìjà kó tó di wípé o lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ni, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Mo kí ogbolé o.
Olórí ẹbí.
Onílé.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà.
Onílé, mo like idea tó mú wá yẹn.
Olórí ẹbí, ṣé mọ̀ pé àti sọ̀rọ̀.
Mo like idea tó mú wá yẹn, onílé.
Yes, sir.
Ká kọ́kọ́ lọ máa wò lórí platform ẹ̀.
Olórí ẹbí o, ẹ mọ̀ pé inquest ta lọ náà, àti sọ̀rọ̀ rárá lé lórí táwọn nǹkan kan dẹ̀ fata information wà ń bẹ̀ gan-an. Àwa níbí àti ìgbẹ́nulè rárá.
A máa gbẹ́nu lé ìta ń ṣe náà is part of it náà. Ẹ̀yin Ẹ̀yin tẹ bá ní any inverter information tẹ fẹ́ pass out, you can bring it up, then people will handle it.
Onílé. Ẹ káàsán, mo kí ogbolé o, bùrọ̀dá láti káàsán.
Ẹ káàsán.
Ẹ mọ̀ nǹkan, ẹ onílé, ẹ mọ̀ nǹkan, opinion yín wà okay, ẹ understand, and àwọn tó dẹ̀ pé bí a kí bàbá Mohbad àti ìyá Mohbad pé kán parí ìjà, pé bí àwọn máa rí information gbà ní ẹnu ìyá Mohbad. So in my own perspective o, ìyá Mohbad, mi mọ̀ bó ṣe ń sọ̀tà àgbàlagbà, but ìyá Mohbad, mo fẹ́ lọ pé bí àwọn family Anini oyè yín, mo fẹ́ lọ pé ìyá Mohbad pẹ̀lú Anini wọ́n family. Ìyá Mohbad ló yẹ kó máa pè ní òjẹ́ńlé orò jẹ́ńlé egúngún, oyè yín bẹ́yẹn. Wọ́n fẹ́ máa jẹ ní ibi méjèèjì ni, and bí àwọn Mohbad ṣe wà yẹn, is either she likes it or not, ogún tó fẹ́ jẹ yẹn wù wọ́n ò lè ever fún ní anything. Nǹkan tí ó jẹ wù wọ́n bó ṣe wà yẹn is poison.
Adìẹ ní one minute.
All right, sir.
Hello.
Káàsán bọ́dà láti.
Ẹ káàsán.
Ẹ káàsán sá, ẹ káàsán gbogbo lé o.
Ẹ káàsán.
Ṣe rí nǹkan tó wà níbi ọ̀rọ̀ yìí ni pé ìyá Mohbad ṣì wà nílé ọkọ kan tẹ́lẹ̀ náà, àbí kò ṣì wà nílé ọkọ kan tẹ́lẹ̀?
Ìyẹn náà lèmi náà ń tẹnumọ́ pé ìyá Mohbad wá ṣe ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Kò lè sọ pé because ó wà nílé ọkọ pẹ̀lú ọmọ mẹ́ta. Ok.
Ìyẹn ni mo ṣe sọ pé ìyá Mohbad, nígbà tí ó gbọ́ pé Mohbad kúrò, tó gbọ́ pé Mohbad kú ló kúrò nílé ọkọ. I'm coming. Ó gbọ́ pé Mohbad kú ló kúrò nílé ọkọ tó wà pé kóun wá ṣe mourn fọmọ òun. Ó dẹ̀ ti mourn tán, ó yẹ kó padà sílé ọkọ padà. Ìyá Mohbad ò padà, ó tún ṣèṣe ọkọ lọ́kọ.
Ẹ mọ tó ṣe ni pé ó gba ẹpọ̀n bàbá lẹ́ẹ̀kan, ó dẹ̀ dùn mọ́ sí ju ibi tó wà tẹ́lẹ̀. Nǹkan tó kó fẹ́ fi padà nìyẹn. Ṣé mọ̀ pé ó ti wo bàbá Mohbad pé ẹni tí ò jẹ́ nǹkan kan táwọn ẹbí ẹ̀ ti fi ṣe bàbá Mohbad ló dẹ̀ ń trending, ló ń trending sí. So ohun tó fẹ́ fi padà wá nìyẹn. Ńgbà tó bá padà wá, tó fi bàbá aláwo sílẹ̀, ṣé kò tó wá nípa bàbá Mohbad pẹ̀lú àwọn ọmọ méjì tó kù ńlẹ̀? Ìyá Mohbad Abọ́sẹ̀dé, abiyamọ ní abiyamọ làwa náà, fi jòsí lọ́rùn lẹ̀. Bí jòsí ò tiẹ̀ fẹ́ mọ́, jẹ́ kó lálàáfíà, fẹ́ pọ́n ẹ lẹ̀, kò ń ṣèwọ nìkan. Ńgbà tí ṣòro bá mú jòsí tí ò sí nǹkan lọ́wọ́ ẹ̀, ó ṣe fẹ́ ńgbà yẹn. Ńgbà tí nǹkan wá da ló wá padà wá. Secondly, jẹ́ ẹ sọ fún ìyá Mohbad, wọ́n máa pa ẹgbẹ́ yìí ni, torí ilé tí ìyá Mohbad tí wá gangan kò dáa. Ìyá Mohbad ń pèdè kan fún yín pé òun máa dó ti bóun ṣe dó ti àdúrà kinní kan kinní kan. Àdúrà ń sì náà máa kọrin. Orin mélòó làdúrà kọ? Gbogbo orin tàdúrà bá kọ, àwọn tó wà ní oko ló máa gbọ́ àti àwọn tó wà lọ́rùn. Ó lè kọrin tó Mohbad ni. A ní kò jà fọmọ tó wà ńlẹ̀ yìí, kó fi ogún lẹ̀, mójú kò ń bí ogún. Àwọn ọmọ Oǹdó tó wà lọ́dọ̀ mi ń bì tó tẹ̀ tó jẹ́ pé ìyàwó àbúrò mi, wọ́n láwọn ò kí ń gbọ́mọ àlè ìyá Mohbad. Tẹ́yìn bá ń gbà ní ìdílé tiyín, wọn ò kí ń gbà. Tẹ́ bá ń gbà lọ́dọ̀ yín, ìyá Mohbad, wọn ò kí ń gbà. Bí ìyá Mohbad ṣe wà yẹn, ẹ jẹ́ sọ kí nǹkan fún yín. Bukky Jesse sọ pé òun sì ní.
Òun sì ní kíní recording, kíní méjì tẹ́ pé ó tún lágbára ju eléyìí lọ, tó dẹ̀ tó ń fẹ́ lọ mú fáwọn lọ́ọ̀yà àtàwọn SAN. Ìyẹn náà máa fi bá tù bàbá Mohbad, ìyá Mohbad. Ẹ fílẹ̀ tí ò bá sọ̀rọ̀, bàbá Mohbad ò lè fẹ́ rú ẹ̀. Kí ló fẹ́ fi rú ẹ̀ ṣe? Ẹ ti mọ àlè tán ti palẹ̀ lórí ni. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Kó má yẹ pé ìbásùn tí bàbá Mohbad kó fún náà ló pa Mohbad. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ síbi tọ́rọ̀ wa jàre, bọ̀dá láti bọ̀dá mi, ẹ ṣeun gan. Ó dà bàtà. Bye.
Ta ló ń sọ̀rọ̀ lọ́lẹ́kan? Adéẹni ló ń sọ̀rọ̀.
Ó yẹ yín bẹ́ẹ̀ sà. Ìyá Mohbad ó fẹ́ máa jẹ́ bí méjèèjì ni, kò dẹ̀ lè, kò lè possible. You can't eat your cake and still have it. Ìyẹn ò possible. Tó wà pé bóyá ogun tí ẹ wù wọ́n tó sì gbé ẹsẹ̀ lé for now, pé bóyá tí everything bá ti die down, pé òun máa rí gbànú ogún yẹn, kò sí nǹkan kan. Wù wọ́n ò lè fún ìyá Mohbad ní anything. The only thing tí ìyá Mohbad jẹ wù wọ́n ìsọ́lẹ̀ tán tàn ₦20 sọ́ọ̀lẹ̀ ló ní ìyá Mohbad jẹ́ bó ṣe wà yẹn. Kò lè gba wù wọ́n ní anything because that lady is a very desperate lady and very mean lady yẹn. Ó mean gan, ó mean. Ẹ mọ̀ tó máa pé èèyàn mean, I don't know, mi mọ English tẹ́ pé èèyàn tún lè fi qualify yìí nǹkan tó yẹ pé ó tún mean, tó yẹ pé ó tún ju mean lọ. Ó yẹ ibẹ̀ yẹn. Lady yẹn is very very dangerous person. Ìyá Mohbad tó pé ó pé ẹ pé ṣé tó ń bá pariwo, ṣé ẹ tó ń bá pa òun kọ́? Ta ló ń kú fún ọmọ bí ò kì í ṣe ìwọ, ìyá Mohbad? Ta ló ń kú fún ọmọ tí ò wá kì í ṣe ìwọ? Tó yẹ pé abiyamọ tòótọ́, ẹ ṣèjọ Carlos, tó yẹ pé abiyamọ tòótọ́ ni ìyá Mohbad ní ọjọ́ yẹn, tó yẹ pé ó ti pariwo síta ní gbogbo nǹkan tá a wà nínú ẹ̀ yìí, a lè ever sí ní inú ẹ̀, a lè ever sí ní inú ẹ̀. Ó ń sọ pé ẹ pé tó ń bá sọ̀rọ̀ síta, wọ́n máa pa, ó máa pa last last ni. There is nothing, she cannot even escape it. The best thing for her now is to voice out. That's the best thing for her now, is to voice out. If Ìyá Mohbad voice out, wọ́n máa fi kọ́ àwọn wù wọ́n lọ́rùn pé okay, this thing is out and nothing must happen to this woman, nothing must happen to her children. But òun sá sẹ́yìn pé ẹ pé ṣèbí ẹ àdúrà ń kọrin. Èpè wo ló ń kọrin? Èpè wo ló ń kọrin? Orin wo ni àdúrà ń kọ? You cannot compare glory Mohbad pẹ̀lú ti àdúrà. It's not possible. It's not comparable. It's two parallel lines which they can never meet at all. Kò sí bí àdúrà ṣe lè ṣe tó. I was ọjọ́ tán promote orí ẹ̀ lórí Instagram, I was looking at him like this, like, you want to be like Mohbad, you cannot be like Mohbad. Though we are not family of Mohbad, but we stand for him. If you cannot say the truth about the death of your brother, that means you are going nowhere. You are going down, down, down ni. So gbogbo ilé tí wọ́n pé ìyá Mohbad sọ pé ẹ òun ò fẹ́ kán pa, òun ò fẹ́ kán ṣe kinní kan, kó ní sùúrù ìgbà tọ́rọ̀ bá máa parí. Tọ́rọ̀ bá máa parí, ìyá Mohbad kò lè lo èyí ẹ̀ ní ayé nígbà tí wù wọ́n ti máa fún ní sọ́ọ̀lẹ̀ lọ. Kò lè lo èyí ẹ̀ pé bóyá kí bàbá gbé pé kán bóyá kán settle ìjà yẹn, kán fi bàbá ní bàbá lọ́rùn lẹ̀. Ìyá Mohbad bó ṣe wà yẹn, ó desperate. Ó kàn ṣe báyìí pé bóyá àwọn ọmọ kan tó ń ṣẹlẹ̀ nínú ọ̀nà ìyá Mohbad nípa tó bá fún ní space, torí ní ojú ìyá Mohbad, ó máa rò pé bóyá bàbá ló ń obstruct justice, because ó ní ẹ Sanwó-Olú sọ pé ó fẹ́ dìde fún wọn, Ìyábọ̀ ọ̀ràn pé ó fẹ́ dìde fún wọn. Ìgbà tí Sanwó-Olú máa sọ ní ọjọ́ yẹn, ó ní ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? So is that the judgment Sanwó-Olú want to stand for you? And Ìyábọ̀ Òjó, she's shouting. Ó rò ẹkú bóyá Naira Marley, pé bóyá òun ló mọ̀ nípa ikú guy yẹn. Ìgbà tó rí pé Naira Marley ò pé the thing is clear, tẹ́ ìgbà ló ṣe bọ́ bonnet sọnù tẹ́ pé ó gbé sí orí. So what are you now saying? Gbogbo ọ̀rọ̀ tí ìyàwó bá ní sọ yẹn, gbogbo ẹ̀ is just let me say, báwo mo ṣe lè sọ kínní o, àwọn olóyìnbó wọn ní you make a hay where the sun shine, but sun ti ìyá Mohbad báyìí is not shining again, it's not shining again. So if she's not ready to say anything, she should keep quiet. She should keep quiet. But pé kó máa pé ẹ bàbá ló obstruct kínní yẹn, kó yá kó wọlé, kó máa retí ìgbà tó máa fún ní sọ́ọ̀lẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ tá máa bá ti sí ẹ lọ. Ikú tí ò fẹ́ kú yẹn, ó máa kú last last náà ni.
Thank you very much.
Ọ̀rá láti ẹ jẹ́ kí n sáré sọ nǹkan, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan.
Ẹ ṣé gan.
Ṣe rí àṣànà, Ó nílẹ̀ kan tó wà ní ibo ní ilẹ̀ yìí wà náà, ibo ní ọ̀dọ̀ bàbá yìí náà, ibo lọ́dọ̀ bàbá náà? Ah, ibo lọ́dọ̀ bàbá?
Ìkòdú.
Ó nílẹ̀ kan tó wà Yàtọ̀ síbi tó sin Mohbad sí ẹ̀.
Ìkòdú.
Promise màmá kóun máa fún màmá nílẹ̀ yẹn. Àṣànà dẹ̀ ti sọ pé tó bá bí màmá dà, kí màmá wa gbalẹ̀ lọ́wọ́ òun. So èmi ò mọ̀ bóyá màmá sì gbọ́ yẹn o, torí ó máa tàn wọ́n tán báyìí ẹ̀ ṣí gbáì ṣí gbáì. Màmá, tẹ bá ń gbọ́ mi, ẹ ní rí gbà ṣí gbáì, ẹ ní rí gbà. Ṣé wọn kékeré tó kúrò Naija?
Sọ́ọ̀lẹ̀ ẹ̀rà ni.
Wàhálà, ọmọ yẹn ti perfect everything. Kàrímọ́, Kàrímọ́, ò parọ́, ọmọ yẹn ti perfect everything. Bàbá gan ṣì ń gbá tó bá rọra wọn nígbà lọ́mọ yìí. Ìjọba Abacha lọmọ yìí.
Bọ́lá láti kí n tó kúrò Naija làṣànà ti promise màmá nílẹ̀ yẹn, ẹgbẹ́ títì ní ilẹ̀ yẹn wà. Kémi tó kúrò Naija làṣànà ti lóun máa fún màmá ní one plot. Màmá ṣì ń gbá ẹ̀ ní gbígbà ọ̀dọ̀ bàbá ẹ̀ wá nílé padà síbẹ̀ mọ́ lágbára Ọlọ́run toró ti ń wò.
Lórí nǹkan tí gẹ́gẹ́ bí nǹkan tí Sister Karimo sọ yìí, ṣé mọ̀ pé ìyá Mohbad ń sọ nígbà kan tó sọ yìí pé òun ni Mohbad ra ilẹ̀ yẹn fún?
Tó bá ti
No wonder Wùmí ti promise ẹ̀ pé òun máa fún òun, ló fi wá sọ pé òun ni Mohbad ra ilẹ̀ yẹn fún. Abẹ́ ìrántí, bọ̀dá láti?
Mo rántí.
Ṣé mọ̀ pé ìyá Mohbad ti sọ rí ipe òun ni Mohbad dẹ̀ ra ilẹ̀ yẹn fún o, ilẹ̀ tí Jòsí fẹ́ ní? Mo tiẹ̀ ti gbàgbé bó ṣe sọ ipò òní, ó ṣàsọ pé òun ni Mohbad ra fún, not knowing pé ṣe ni Wùmí ti promise ẹ̀.
Ẹ ìyá Mohbad mọ̀ọ́mọ̀ sọ Máa gbọ́, ìyá Mohbad náà mọ̀ọ́mọ̀ sọ mọ́rọ̀ nítorí pé ó mọ̀ pé Wùnmí sọ pé òun máa fóun.
Mr. Debbie.
Ó mọ̀ọ́mọ̀ sọ mọ́rọ̀ náà ni.
Òun náà ni mo sọ yìí.
Ó fi claim yẹn mọ́ra.
Nǹkan tí mo sọ náà nìyẹn pé Wùmí ti promise ẹ̀ ló jẹ́ kó sọ bẹ́ẹ̀.
Ó fi claim ẹ̀.
Àná ni ìwé ilẹ̀ yẹn wà, ìwé ilẹ̀ yẹn ọwọ́ ẹ̀ ló wà. Ìgbà tí ṣé September ni àbọ̀ October, ó dàkẹ́ September ló sọ fún màmá pé òun máa fún màmá níwèé yẹn. Ó ti fi ìwé wọn màmá, ọkọ màmá ti balẹ̀. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ 3 ló sọ pé tó bá bí wọn dá kọ́ wá gbà wílẹ̀. Màmá, Ọlọ́run ní jẹ́ nǹkan tẹ̀ ń wá kiri lójú méjèèjì yẹn, ẹ ní wá pàdánù méjèèjì. Mo tún ṣì ń ṣàdúrà fún yín o, Ọlọ́run jẹ́ kẹ́ pàdánù méjèèjì.
Ṣé ẹ ti rí báyìí? Ṣé òtítọ́ yẹn, ṣé ó ń jẹ àbí kò jẹ? Ṣé mo pé à ń sọ yìí pé Wùmí ti promise wọn, àtòun o àti Abọ́sẹ̀dé àti Àdúrà, gbogbo wọn yẹn, ó ti ní nǹkan tó ti promise wọn. So that's why tí wọ́n fi kọ̀ láti sọ òótọ́. Ọ̀rọ̀ yẹn dàbí pé wọ́n sọ pé ìwọ ló ní kínní, ìwọ ló ní, wọ́n wá yín fún ẹ jẹ, ìwọ ló dẹ̀ ní nǹkan ẹni o. Wọ́n wá mi ìmọ̀ bí màá ṣe put ẹ̀, nǹkan tó jẹ́ jìyọ́nà fún àlejò kan wá ń sọ pé àlejò kan wá
Wọ́n wá ń pín ilé ẹ lọ́wọ́, wọ́n ń pín nǹkan ẹ̀, wọ́n ń pín nǹkan ẹ̀ lé lọ́wọ́.
Ah, ah. Imagine.
Ọ̀rọ̀ yìí.
Kò sígbà tí ò ní padà gé ka àbámọ̀ jẹ náà. Torí ó ti jẹ́ kí ọ̀rọ̀ yìí ó ti jẹ́ kó wọ́ láti ilẹ̀.
Báwo náà ṣe fẹ́ rí gbogbo ṣé wọn ò lè rí ogún, wọn ò lè rógún Mohbad gbà pé lọ́wọ́ ọmọ yìí? Yóò lọ ẹ̀wọ̀n gan.
Yes now.
Ó ready láti lọ ẹ̀wọ̀n pẹ̀lú, ó ready láti going down pẹ̀lú ogún yẹn. Ọmọ yẹn
Ṣé gbogbo èyí tó wà lọ́wọ́ ẹ̀ lèèyàn mọ̀ ni? Gbogbo èyí tó wà lọ́wọ́ ìyá ẹ̀ lọ́wọ́.
Gbogbo wọn ló máa padà lose.
Láti Ó ready láti go down pẹ̀lú kinní yẹn.
Àti ìyá àti bàbá, gbogbo wọn.
Kò rẹ́, ó ready láti go down pẹ̀lú ẹ̀ papọ̀. Ọmọ yẹn ready. Alright, I love Allah. Ṣé o ti sọ̀rọ̀ ní? Ó dọ̀nà, ó dànjọ́. Ẹ ló sọjí.
Ọkọ àtàrà.
Báwo?
Lọ́la tí ẹjọ́, mo fẹ́ béèrè nǹkan kan tí ò yé mi. Ṣé Ọlọ́run tó dá gbogbo wa ló dá ọmọ yìí?
Mi mọ o.
Because mo ṣì máa ń imagine ọmọ 24 years tó dẹ̀ ń hùwà bíi pé ó ti gbé nǹkan míì mì, bí kó máa mi gbogbo orílẹ̀ àgbáyé káàkiri. Because gbogbo àwọn act, àwọn àwà tó ń hù yìí, ó sì máa ń surprise mi o. Mo sì máa wò pé ṣé òun ni ṣá? Kí ni ẹ máa ń dàbí àlá? Ṣé òun ni àbọ̀ ń parọ́ mọ́? Because ọ̀rọ̀ tẹ́ gbé sọ yìí, ó sì ń yà mí lẹ́nu o. Ṣé òun ni àbí wọ́n act film? Ẹ mọ̀ kéèyàn máa wo Yorùbá movie.
Kò tí ó tiẹ̀ sún èmi gan.
Òun ló sì ń jọ lójú mi o.
Ó yà mí lẹ́nu.
Ah, ah, eléyìí pọ̀ o. Ó máa kọ̀wé ìtàn lórí ẹ̀ o.
Alright. I love Allah. Ṣé o ti sọ̀rọ̀?
Mi ti sọ̀rọ̀. Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàsán, ẹ káalẹ́ o. Kí gbogbo ilé o. Ìyá ọ̀pọ̀
Ó yá, ó yá, ẹja ṣe pápá.
Pápápá.
Bí ìyá Mohbad, ẹ wò, ẹ fílẹ̀, ẹ jẹ́ ká máa wòran. Ikú tí ò fẹ́ kú àkọ́kọ́, kò sí bó ṣe máa ṣe, ó máa padà kú. Ó dẹ̀ tún máa sọ̀kò méjì pẹyẹ kan ṣo, kò dẹ̀ ní rí kankan. Nítorí ogun tó ṣe jókòó tó rò pé Wùnmí, ibi tó yẹ kí ìyá Mohbad ti lọ́pọlọ ni dúró, ẹgbẹ́ ọmọ mi, wo bẹ́gbẹ́ ọmọ mi ṣe ń dà mí ríboríbo, wo bẹ́gbẹ́ ọmọ mi ṣe ń ṣe mí. Ṣé Blessing máa máa ṣẹgbẹ́ Wùnmí ni? Àbí Mohbad tó kú ló ń ṣẹgbẹ́ Wùnmí? Ìyá Mohbad, ọpọlọ yín ti jọba o, olè dẹ̀ ló ń dà yín láàmú, olè, olè ọ̀fọ́n gbéwiri tó wà nú ẹ̀jẹ̀ yín àti kórìíra tẹ kórìíra ìmọ́lẹ̀ lójú ayé ẹ̀, òun náà ìwọ ẹ̀ náà lẹ̀ ń fù fún gbà tó kú tán yìí. Ẹ má jẹ́ ká bẹ ìyá Mohbad pé kó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kò sọ̀rọ̀, wàhálà tiẹ̀ ni, òun nìkan sọnù lára ẹ̀. Ṣé Mohbad nìkan ni bàbá
Ọ̀rọ̀ ya Mohbad ò kàn mí mọ́ o. Kàrímọ́ gan ò lè gbà ya Mohbad lọ́wọ́ mi mọ́.
Ṣé Mohbad nìkan ni bàbá bí ni?
Kàrímọ́ ò lè gbà ya Mohbad lọ́wọ́ mi.
Ṣé Mohbad nìkan ni bàbá bí ni? Àbí àdúrà nìkan, àbí Blessing nìkan ni bàbá bí? Bàbá wọn ní bàbá ni bàbá gbogbo ayé, ìyá nìyá èèyàn nìkan. Nígbà tí wọ́n tó wá jẹ̀yà tó lè dìde fún ọmọ ẹ tó ti kú, tó jẹ́ pé àtẹnujẹ àtẹ́dùn ọwọ́ epo ló ń bá kiri, oníwò fẹ́ kú. Ta ló yẹ kó sọ pé ẹ pa mí kẹ́ fọmọ mi lẹ̀, ẹ pa mí kẹ́ fi ọmọ mi lẹ̀? Aré àwọn òbí tó ń ra tó ń fi ẹ̀mí wọn lẹ̀ fún àwọn ọmọ wọn káwọn ọmọ wọn lè rí ilé ayé gbé. Aré òbí tó ń ra àìsí, tó ń gba àìsíkì tiẹ̀ tó ń gbé fọ́mọ ẹ̀ pé kọ́mọ mi ṣáà lè fi jẹ́yàn. Ẹ̀yin wá sọ pé ẹ̀yin ò fẹ́ kú, àbẹ́ ẹ̀ ti kú ni. Ẹ̀yin tí ikú ti ń kanlẹ̀kùn lẹ́nu ọ̀nà lé yín tẹ̀ tí mọ̀. Ikú ń bá yín sùn, ikú ń bá yín jí ni, ikú ń bọ́ mọ́rin ọmọ òfura lọ̀rọ̀ yìí. Ṣé Wùnmí lẹ rò pé ó gọ̀ débẹ̀ ni? Kò ná ₦1, oògùn eku ni, ọ̀tá pìàpìà. Ọlọ́run ṣe ẹ fẹ́ràn orange juice dáadáa.
Tọ́lẹ̀ lásán.
Á bá yín mix ẹ̀, ẹ gbé sọ̀hún. Á sọ wípé tẹ bá dọ̀run kẹ́ túbọ̀ ń kí Mohbad ni, ẹ̀yin yóò ṣì yára dáradára.
Awo lọ nìyẹn, awo lọ.
Àà, ìyá àdánù yóò fò àtẹ́dùn, ìyá burúkú. Wọ́n ṣẹ̀rẹ̀kẹ́ bí róbó ẹni bí ìyá. Gbogbo àwọn èèyàn ní ara ó fẹ́ sọ̀rọ̀ ni o. Ó tiẹ̀ dùn mí fún àǹtí aláǹtí tó ń jẹ́ kí àwọn tẹ́mí platform kan wẹnu sí lára. Ìyá ẹ̀ ń ṣèyàn o, ẹranko ní yín, ìyá Mohbad. Ẹranko tó ń wà láàárín àwọn èèyàn ní yín, ìyá Mohbad. Ẹ̀ ń ṣèyàn kọ́bọ̀.
Ẹ bá mi like broadcast, ẹ like broadcast YouTube.
Èèyàn ò sí lára yín tóra dójú ti ní ẹ̀dá ni yín. Kẹ má tiẹ̀ ti kẹ má wo ti mọmi jẹ́ tó ní à ẹ jọ o, ẹ má sọ̀rọ̀ sí ìyá mọ́ o, ẹ fàyà yìí mọ́ra o, ẹ ṣe gbá o, kẹ má tiẹ̀ ro tiẹ̀. Ẹ tẹ ọmọ ọlọ́mọ láì mọ̀ para yín lẹ tẹ́, ẹ dá yẹ̀yẹ́ ra yín sílẹ̀ náà, ń dá yẹ̀yẹ́ èèyàn kan sílẹ̀. Ẹ̀yin olórí burúkú ẹ̀. Kódà ogún bàtà ẹsẹ̀ Mohbad ẹ̀ lè rí, bàtà ẹsẹ̀ ẹ̀ lè rí, ẹ̀ lè fogun rí. Ṣẹlẹ̀ ń ṣi èrè ni, ẹ̀yin olórí burúkú ìyá òjò wèrè tẹsẹ̀tẹsẹ̀ yìí. Kéèyàn kankan má bẹ́ẹ̀ mọ́, tó bá òun kó sọ̀rọ̀, tó bá òun kó má sọ̀rọ̀, nǹkan kan jábọ́ lára bàbá Mohbad. Bàbá Mohbad bímọ tó pọ̀, òun ló fó ṣe tí ò bá mọ̀, kò dẹ̀ tí ì yé. Ó dalẹ̀ kọ́lọ́mbrẹ́là tó mọ̀ pẹ́rù lòún gbé dání.
Bàbá Mohbad Bàbá Mohbad sì tún lè bímọ lọ́la, wọ́n lè ṣe congratulations sí ya.
Èé. Ó dalẹ̀, ó di alẹ́ kọ́lọ́mbrẹ́là ya Mohbad tó mọ̀ pé ẹrù lòún gbé dání. Ó sì rẹ́ni bá pariwo, social media sì ń pariwo báyìí, inú ẹ̀ ń dùn. Nígbà tó bá máa kó òun nìkan tí ò ní séèyàn mọ́, ìgbà yẹn ló máa mọ̀ pé nǹkan ń ṣe òun. Tó bá lọ bẹ̀, ó di oníbàárà ọ̀sán gan. Kò rí ìyá ọmọkùnrin yìí tó ń kọrin tó kú, ta ló mọ̀ ọ́ mọ́? Ta lẹni tó mọ̀? Ṣé ńgbà tọmọ ẹ̀ wà láyé ó máa fẹsẹ̀ rìn lọ́jà kóun fẹ́ lọ rajà? Ta lẹni tó mọ̀? Olórí burúkú ọwọ́ ara tí yín ò tó yín kẹ́ fi kọ́gbọ́n. Ẹ̀yin ìyá burúkú, ìyá rádaràdà, ìyá tó fi ń ṣépè fún ìyá ẹ̀. Ẹni ṣoríire láyé yín, ẹni ṣahun tó dáa jẹ. Afọláṣadé náà jáde. Ẹjọ́ ẹ̀yin èèyàn, táfọláṣadé bá ti jáde, God protection tó bá wà ní comment section jọ máa gbọ́. Tó bá ti jáde, ẹ máa fún láyè kó sọ tinú ẹ̀. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ máa fún ní àyè kó sọ tinú ẹ̀ tó fẹ́ sọ. Ẹ má kàn máa fi ọ̀rọ̀ kó sí lẹ́nu, ẹ má máa kọ̀rọ̀ sí lẹ́nu. Ìyá Ìbàdàn náà, ẹ jọ̀ọ́, tí Afọláṣadé bá ti jáde, ẹ jẹ́ kó máa jáde lánàá. Ó ṣe almost 20 hours, ẹ jẹ́ ká rí nǹkan tó ń sọ. Ibi tó ti ń bí pé wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ ẹ̀jẹ̀, ọmọbìnrin yẹn fẹ́ sọ̀rọ̀, látara pé ẹ̀ fún láyè kó sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ mọ́. Ẹ jọ̀ọ́, táfọláṣadé bá ti jáde, anybody tó ẹ máa fún láyè kó sọ̀rọ̀ ẹnu ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ tóun gan sọ mẹ́rin lánàá, tó bá yẹ pọ́n fún láyè kó sọ̀rọ̀ ni, a máa rí point dìmú náà àwọn ọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. A máa rí ọ̀rọ̀ dìmú bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ ni mo bẹ̀ yín ni. Mo dúró ń bẹ̀ náà.
Ẹ jẹ́ bá wa power tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa power tap on flag wa. Èmi ò rí bọ̀dá Láti o.
Ìbí Olúwa ṣe
Ẹ jọ̀ọ́, ṣe rí bọ̀dá Láti? Èmi ò rí wọn.
Wọ́n flag mi, wọ́n flag mi.
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Bá power tap, transformer Lẹ́kì ti débí.
Ẹ sọ̀rọ̀.
Ìbí Olúwa, ṣé Ìbí Olúwa ti sọ̀rọ̀ ni? Àbọ̀.
Ìyá Mohbad can't stand where Abosede. Ah, ah, irú message wo rèé? Ìyá Mohbad can't stand where Abosede stand. Ta la Abosede, ta ni ìyá Mohbad? Ó ga o.
Wọn tí ì lo oògùn wọn ni.
Ah, onílé kò dá o.
Peter.
Ẹ wá power tap, bọ́dá láti ti padà appear. Ẹ ti disappear tẹ́lẹ̀.
Mo lọ gbọ́ ọmọ mi school.
Ẹ mọ̀ kú ètò bàbá onílé fúnra, ẹ kú ọ̀rọ̀, ẹ kú àbíbá, ẹ kú ọgbọ́n, ẹ kú ètò, ẹ kú wájú o. Actually, yeah, ó ti pẹ́ mo ti request pẹ́.
Àǹtí Búkì máa gbé wọlé padà.
For me, mo ti gbọ́ gbogbo táwọn yọ.
Ṣé gbọ́?
Mo gbọ́ nǹkan tí kílẹ̀ sọ.
Ẹ̀yin kọ́ mo bá wí.
Ok, mo ti gbọ́ nǹkan táwọn èèyàn sọ látàárọ̀ and a lot of people have said a
Ilé mi náà bọ́lẹ̀ kẹ́ lè bá wọn wọlé.
Yeah, ìwọ náà bọ́lẹ̀, máa gbé wọlé.
lot of very good stuff. Unfortunately, mi ò fi pé màmá yẹn ready láti sọ nǹkan kan.
Wọ́n yẹn wà sálẹ̀.
Màmá yẹn ready láti sọ nǹkan kan, and I would try to commend Mommy J. God bless you. In fact, àná ńgbà tí Mommy J sọ̀rọ̀ lánàá ẹ̀, mo type síbẹ̀ pé this woman is a very very wise woman. Ẹ mọ̀ pé èèyàn tí wọ́n fi ọgbọ́n àgbà tọ́ ni wọ́n, because the way she spoke yesterday and the way she's talking
Tá bá ti gbé yín wọlé kẹ́ mute, tẹ́ bá mute máa gbé yín bọ́lẹ̀ padà o.
every time, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ kó má bàjẹ́, kó má bàjẹ́, because tẹ́ bá rí àwọn èèyàn tó dúró sí ìdí kó bàjẹ́ yẹn, they talk anyhow, they say a lot of stuff like kò tiẹ̀ make sense kan. But for me, Mommy J, I commend you for that, and God bless you, God bless your home, and God uphold you and bless you mightily in Jesus' name. So fún topic ní, for me, it's not a very good idea pé kí màmá yẹn padà wá. Màmá yẹn lọ tó ń ṣe.
He said, No, you don't like this man." I said, "Your son gave it to me." I called your son and gave him to bring card.
It's okay. Ẹ jẹ́ kó It's okay.
He came here and bought card and gave me the 100 naira.
Ẹ bá mi tí wọn, ok, màmá yẹn mọ nǹkan tó ń ṣe. Mommy J sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé màmá yẹn fẹ́ jẹ mí jẹ bí jẹ lọ́rùn ni, but unfortunately, màmá yẹn máa lose out, because náà nísìnyí báyẹn ẹ ti bá bàbá jà ń bí èèyàn tẹ fara tì gan, ẹ ti rojọ́ oríṣiríṣi. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti ń sọ̀rọ̀ jù ńgbà míì, mummy kan sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ pé òun like bàbá tí bàbá ti máa ṣe ń ṣe aṣọ. Bàbá máa ń sọ̀rọ̀, bàbá máa ń ju point lẹ̀ ni. Bàbá kan kì í sọ̀rọ̀ làbí tap rárá, no, no, no. Bàbá yẹn máa ju point kọ̀ọ̀kan lẹ̀ tó yẹ kí point yẹn, àwọn yẹn máa tún gbé point yẹn fún month. Ah, bàbá yẹn sọ báyìí, bàbá yẹn sọ báyìí, bàbá yẹn sọ báyìí. So, but for me, it's not a very good idea kí màmá yẹn padà. Màmá yẹn mọ nǹkan tó ń ṣe, ọmọ ẹ̀ ló kú, and nígbà tó bá mọ nǹkan tó ṣe ọmọ ẹ̀, because of ogún tó fẹ́ gbà lọ́wọ́, ogún tó yẹ pé ìwọ ló yẹ kó wà in charge, wà àti bàbá ọmọ ló yẹ kó wà in charge, ọmọ kan wá ń fọwọ́ lálẹ́ fún ẹ pé tẹ bá ṣe báyìí, tẹ bá ṣe báyìí, wọ́n máa fún yín ní kankan báyìí. At the end of the day, èèyàn tó lè play a whole family, a whole world, tó lè play everybody, unfortunately, kò lè rí nǹkan kan fún màmá yẹn. So màmá yẹn ní láti jókòó, wọ́n láti sun oorun tí ìyá ń sùn, wọ́n láti ronú wọn dáadáa, wọ́n láti ro nǹkan tó ń ṣẹlẹ̀ pé òkè wá, ibo ló máa já sí. Wọ́n ní kángun kángun kángun, ó máa já síbì kan, but unfortunately, ó máa já síbi tí màmá yẹn ò expect, because màmá yẹn believe pé màmá yẹn gbọ́n, but ọgbọ́n àrékèrèké, ẹ mọ̀ tó ń pè láàrékèrèké, ọgbọ́n àrékèrèké pọ̀ jù. So for me, it's not a very good idea kí ẹ jẹ́ kán bá bàbá yẹn sọ̀rọ̀, kán má lọ fi nǹkan, kán má lọ fògùn sí bàbá yẹn, kán má tẹ̀ lọ lé mọ́gùn sí wọn lára gan, kí bàbá má tẹ̀ lọ jásẹ̀. So that is my own submission, and mo fẹ́ kí yín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe náà. God will bless you, bless your home and bless your handwork too, in Jesus' name. Ẹ ṣé gan sir.
Thank you. Ẹbí.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán gbogbo ilé. Mo kí everybody o.
Ẹ káàsán.
Mo ti ń gbọ́ gbogbo awuyewuye kọ́ má gba bàbá, kí bàbá má gbàyà. Èmi ò ní much láti sọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká mọ̀ wípé justice yìí, ọwọ́ ìyá yẹn ló wà. Bá a fẹ́ bá a kọ̀, bàbá máa padà lose. Ìdí tí bàbá dẹ̀ ṣe máa lose, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Bàbá máa lose because kọ́kọ́rọ́ tẹ fẹ́ fi wọ ìyàrá, ó wà lọ́wọ́ obìnrin. Obìnrin dẹ̀ ní kí ni, ó ní ète. Ọkùnrin lọ́gbọ́n, obìnrin lè ète. Ni màmá yẹn lò fún bàbá yẹn. Tẹ́ bá mọ̀, tẹ́ bá dẹ̀ fẹ́ máa gba ọ́ ní mú gbàkàrà gbàdùn lọ́mọdé fi ń mojú èèyàn. Tí bàbá bá tiẹ̀ bá máa ṣe ẹ̀ṣẹ̀ ojú ayé, ẹjọ́ oṣù ojú ayé, bàbá òun ṣọmọdé, gbogbo ọmọ alẹ́ má gúnlẹ̀, ọmọ pa bàbá, ọmọ ṣe kí bàbá fún ara ẹ̀ gan ò dúró lásán. Bàbá ní láti lo bàbá gbọ́dọ̀ lo common sense tiwọn. He has to play smart at this junction. Bàbá gbọ́dọ̀ lo common sense wọn lásìkò tá a wà yìí o. Ká má tanra wa, bàbá máa lose gidi gan because ìyá yẹn ti mọ̀ pé bàbá yẹn máa gba gbogbo owó yẹn. Owó ni problem ìyá yẹn, gbogbo wa ti mọ̀. MOU ní kí bàbá fi sign, kó sign pẹ̀lú ìyá pé òkè máa fún ẹ 60, èmi á mú 40, ó yá máa bọ̀ wá jẹ́ àṣẹ́tù ọ̀rọ̀ yìí, because ìyá yẹn, gbogbo pain ẹ̀ ojú pé owó yẹn tó bá máa padà kó gbogbo royalty, everything, ọwọ́ bàbá ló máa bọ́ sí. Kò dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn dàrósà ti finger brain ẹ̀, Fọláṣadé náà ti sọ, ó ná finger brain obìnrin yìí. Obìnrin yìí, tẹ́ bá dẹ̀ máa wò dáadáa, kò pé tán. Ẹ lọ wò ó psychologically, kò stable. So èèyàn tó need love ni. Ẹ gbàgbé gbogbo shenanigans táwọn èèyàn ń sọ, bàbá wọn máa pa bàbá. Bàbá jẹ́ kókó ni. Ta ló fẹ́ pa bàbá yìí? For God, for crying out loud, ẹ pé èèyàn ní wòlíì, ẹni wọn máa pa. Ta ló fẹ́ pa? Ta ló fẹ́ pa? Ẹ má jẹ́ àtànra wa.
Ṣé wọ́n pa màláìkà ni?
Bàbá máa lose.
Wọ́n lè pa wòlíì o.
Bàbá máa lose at this junction.
Ṣé wòlíì wa náà yẹ ká ni?
Kàrímọ́ ti sọ tẹ́lẹ̀, ó ní kí ìyá àti bàbá pàdé. Kò ṣe pé kó pàdé lórí bed àbí inú yàrá. Ẹ jẹ́ kó ríra wọn. Ẹ fi legal team òṣì kọ́kọ́ lẹ̀ à nídìí legal team.
Ẹ dúró ìyá Níkọ́là ṣáà ní kọ́ má ríra wọn ni. Tẹ́yìn náà bá lè ṣe Tẹ́yìn náà bá lè ṣe tí bọ́ ṣe máa ríra wọn kò bad.
Ẹ jẹ́ kó ríra wọn. Ẹ jẹ́ kó ríra wọn.
Tẹ́yìn náà bá lè ṣe bọ́ ṣe máa ríra wọn, ẹ̀yin náà ẹ lọ ṣe, ẹ lọ ṣe bọ́ ṣe fẹ́ ríra wọn, kẹ́ ẹ padà wá. Queen, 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 ọ̀dà ọmọ.
Ẹ káàsán sir, ẹ káàsán everybody. Ẹ káàsán.
Ọmọ success.
Ẹ káàsán everybody.
Tí ọmọ success kọ́ ni?
Ẹ káàsán host, ẹ káàsán everybody. So èmi náà wá.
Mama G.
Bọ̀dá Láti, kí ni mo ṣe fún yín? Mo dẹ̀ ń send request láti jẹta, ẹ̀ dẹ̀ pick me up. Kí ló ṣẹlẹ̀?
Mi ò dá ibà, mo ṣe wá mọ̀ pé wọ̀ ní gbogbo account kan ló ń gbé wọlé, bó ṣe ń disappear kan ló appear.
Ó ti pẹ́ tí mo dẹ̀ ti ń rí lè nà ó. Bọ̀dá Láti, ẹ wo, èmi ò support kan lọ kí.
Hold on, hold on. Ó yá, hold on, hold on, hold on, hold on. Mi tiẹ̀ mọ̀.
Kí ni kọ́là tó bọ́lẹ̀ yẹn sọ yánmayànmá wo ló kó dá padà? Òun àti ìyá Mohbad lọ máa lose gbogbo ìrìn àjò yìí. Ẹjọ́ ò tí ì débi property Wùnmí àti family ẹ̀. Ibi tí wọ́n bá kó property Mohbad sí, wọ́n máa kólẹ̀. Ẹjọ́ ò tí ì débi property. Ta ló lose gbogbo ìwé ilẹ̀? Ibi tí Wùnmí bá gbé sí, á kólẹ̀. Òun ò yá gbogbo family ẹ̀, ibi tí wọ́n bá kó sí, á kólẹ̀. Àìjẹ́bẹ́ á jẹ́ pé Ọlọ́run ni. Ṣé Wùnmí ló bóyá òun lè kó property Mohbad lọ ni? Royalty tó dáyàlé tá a bá mọ̀, bàbá ní next of kin. Níbo ni Wùnmí ti já wá? Gbogbo royalty tó fẹ́ bá Naira Marley fà, bàbá òun ní next of kin. Ìyá Mohbad ló máa jẹ ìyà tó pọ̀ bẹ́ẹ̀. Ilẹ̀ yẹn wọn, ibi tí gbogbo transaction owó Mohbad lọ, another case nìyẹn o. Tẹ́ ẹ bá mọ̀, kẹ́ tètè yá mọ́ o. Wùnmí, murder case la ṣì ń judge lórí owó Mohbad, another case nìyẹn. Bàbá lùsù bá wò ó, ká máa wò ó, à ń bá bọ̀.
All right. Ó yá, ọmọ sọ̀rọ̀.
Lórí mo bá ní ọwọ́ nínú owó mu.
Ẹ jẹ́ kí n fún wọn ní ẹ jẹ́ ìgbà tí Wùnmí àti bàbá ẹ̀, Wùnmí àti màmá.
Ẹ jẹ́ bá a power tap on flag wa gan, ẹ jọ̀ọ́.
Wọ́n fi gbàgbé ìgbà táwọn méjèèjì lọ bá judge pé àwọn fẹ́ sin ọmọ, ṣé judge dá wọn lóhùn?
Ẹ jẹ́ bá a power tap on.
Ṣé jọ́ọ̀jì dá màmá àti Wùnmí lóhùn?
Ẹ mute tá a bá ti gbé wọlé, tẹ́ bá mute máa gbé bọ́lẹ̀ o, ẹ má distract wa.
A typical example of it ni pé ìgbà tí bàbá màmá àti Wùnmí lọ sí court pé àwọn fẹ́ sin Mohbad, adájọ́ deny request wọn. So bàbá ò lè pàdánù o, bàbá ò lè pàdánù. Èèyàn tó máa pàdánù ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ni Mohbad. Wọ́n ń lékun méjì, wọ́n dẹ̀ máa pàdánù kan tàbí kán pàdánù méjèèjì.
Mama D, ó yá o, Mama D. Mama D, are you there?
Yes, I'm here. Èmi ò ní much láti sọ. Èmi ò wà in support kí màmá àbí bàbá kan come together padà. Mi ò wà in support ẹ̀ torí the same thing ti happen rí, kò dẹ̀ sí kan tá a bá bọ̀ ń bẹ̀. Better kó kálukú dúró sórí ọwọ́ ẹ̀. Nǹkan tọ́lọ́run bá máa ṣe, ó máa ṣe. Wùmí lélẹ̀ nǹkan ọkàn ẹ̀ ò balẹ̀. Mo wà lọ́dọ̀ Àbẹ̀fẹ́ lẹ́nìí tó wọ́n ń sá ká tán sọ pé ó ti tó time kí ìyàwó mi gan wá sọ̀rọ̀ pé kí ló dé. Online sister làwọn ìyá gan tó dáràn àtọmọ tó dáràn, ìyá fìdí mọ́bì kan kò sọ̀rọ̀. So ọkàn Wùmí gan ò balẹ̀. Ká má fọ́ fún Wùmí torí mo rí pé àwọn kan ń fọ́ fún bí báyìí. Ọmọ yẹn lóòótọ́, ọmọ yẹn bó ṣe wà yẹn, níṣẹ́ ló ń ṣe bẹ́ẹ̀ tó ju 24 years lọ, but at the same time, ká má fọ̀ fọ́kàn ò balẹ̀, ká má fọ̀ torí most àwọn nǹkan tó ń gbọ́ bí báyìí tẹ bá rí látàrọ̀ lọ́dọ̀ àwọn Àbẹ̀fẹ́, ọ̀dọ̀ àwọn Àbẹ̀fẹ́ ni mo wà látàrọ̀, ọkàn ò balẹ̀ o, ọkàn ò balẹ̀.
Ọkọ Ta ni?
Àbẹ̀fẹ́ yín, Àbẹ̀fẹ́ ọmọ yín, àbí kí la dẹ̀ máa pè é? Ọkọ Wùmí Ọkàn Wùmí fúnra ẹ̀ ò balẹ̀.
Ọkọ ẹ̀ ò ṣe kí ni?
Ọkàn Wùmí fúnra ẹ̀ kò balẹ̀. Wọ́n sọ pé time lélẹ̀.
Wùmí gan bá ṣe ń jáde everyday, Wùmí gan mọ nǹkan tó ń go through.
Ṣèbí mi sọ fún yín pé wọ́n ń sá kiri lábẹ́lẹ̀.
Wọ́n ní time, wọ́n ló ti tó time kí ìyá ẹ̀ máa bọ́ tàbí kí ìyá ẹ̀ wá sọ̀rọ̀ pé ó ti sún àwọn.
Àtàná ló ti ń bú ìyá Wùnmí. Àtàná ló ti ń drag
Wọ́n ló ti sún àwọn pé kí ìyá ẹ̀ náà wá bọ́ta kó wá sọ̀rọ̀.
Irọ́ ni wọ́n ti ń drag ìyá Wùmí.
Wàláì.
Látàná ìdá láti àtàná ni ẹ má wò wọ́n, wọ́n sì ń mú mọ́ra. Tó bá yá báyìí, wọ́n máa jáde tán. Àtàná ló ti ń drag.
Wọ́n láwọn ò family mọ̀ náà, wọ́n láwọn ò family pọ̀ mọ́ pé àwọn ti try látọjọ́ kí ìyá ẹ̀ náà wá bọ́ta kó wá sọ̀rọ̀ pé kò sí pé.
Ẹ dọ́dọ̀, kí ló dé tí ìyá Wùmí gan, it's true, adúrú nǹkan tó ṣẹlẹ̀, kí ìyá Wùmí náà má lè sọ̀rọ̀ tó tọ́? Olórí burúkú ní ìyá Wùmí, aláyé bàjẹ́ ní ìyá Wùmí. Má dẹ̀ kọrin bú ìyá Wùmí tí n bá ṣe tán.
Ó yẹ blog ẹ̀, mo jẹ́rìí iṣẹ́ tẹ̀.
Ah, lọ́lá ojú wọn Kàrímọ́ lèmi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí Kàrímọ́ gan dẹ̀ ti dájú pa yẹ kájọ dájú pa, ayé ìyá Wùmí ti bàjẹ́. Adúrú ṣó lè jẹ́ Wùmí ni wọ́n pa, ìyá Wùmí á silent báyìí? Tó bá yẹ Wùmí ni wọ́n pa, ṣé ìyá Wùmí á silent?
Wọ́n sọ débi pé kí Wùmí má trust ìyá Mohbad mọ́, pé báyà ìyá Mohbad gan ti gérun Mohbad, irun Liam sí i.
Ah, tó bá ti a máa bá wọn drag ìyá èmi gan máa drag ìyá Wùmí bíkọ́ ìyá Wùmí ti díù fún ìyá tipẹ́tipẹ́. Ìyá òṣì, ìyá játijàti ni ìyá Wùmí, ìyá àjàrà búkà ni, because ìyá àwọn náà ò lè ṣe tiwọn bẹ́ẹ̀. Tó bá yẹ pé Wùmí ni wọ́n pa, ṣé ìyá Wùmí máa silent bẹ́ẹ̀ yẹn? Wọ́n ń lò ìyá Mohbad fi ja ara wọn. Ìyá yẹn dẹ̀ lè máa fò l'Amẹ́ríkà àbí kí plane wọn já dànù. Tó bá bí yín da, kẹ́ kó Nàìjíríà yẹn. Tó bá dẹ̀ bí yín da, ẹ jẹ́ kọ́lọ́pàá Amẹ́ríkà kó pe Kàrímọ́. Èsù bá fẹ́ ṣe yín kẹ́ ti lọ rí.
Plane wọn ò ní já, plane wọn ò ní já lágbára Ọlọ́run, torí àwọn orí olórí náà máa wà nù plane yẹn, ṣòye yín?
Tòótọ́ tiẹ̀ nínú Tòótọ́, má bínú jàre.
Plane wọn ò ní já. Àwọn ni kí nǹkan mú mọ́lẹ̀ kán má lè padà sí Nàìjíríà àbí kán má lè padà wá sí Amẹ́ríkà.
Wo bí tó bá bí ìyá Wùnmí dà, kí ọlọ́pàá Amẹ́ríkà kó pe kẹ́ ẹ lọ, kéṣù tí ẹ fẹ́ ṣe yín, kẹ́ ẹ ti lọ fẹjọ́ Kàrímọ́ sùn. Bóyá Kàrímọ́ lọmọ kọ́mọ tẹ́ ẹ bí ni o, bóyá ẹjọ́ Kàrímọ́ ló yẹ kẹ́ ẹ lọ fi sùn, àbẹ́jọ́ Wùnmí ló yẹ kẹ́ ẹ lọ fi sùn. Tó bá bí yín dà, ẹ jẹ́ ọlọ́pàá Amẹ́ríkà ti pè.
Bọ́dá tí wọ́n ti pè ìyá Wùnmí ti pe ọlọ́pàá. No, wọn ì tí pè mí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyá Wùnmí ti pe ọlọ́pàá pé bí mo ṣe ń sọ̀rọ̀ ń ta, mo fóun ní blood pressure, pé blood pressure òun lọ sókè.
Mo wà láì kò ní wálẹ̀ mọ́.
Nọ́mbà tèmi ń lò tẹ́lẹ̀, nọ́mbà yẹn ló wà lọ́wọ́ ìyá Wùnmí, ṣóye yín? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí Wùnmí lọ ń ba tèmi jẹ́ lọ́dọ̀ àwọn ẹbí bàbá mi, fóònù nọ́mbà tá à ń lò family line ni. Àwọn ẹbí bàbá mi ọgbà line yẹn lọ́wọ́ mi. Line yẹn, láti bí 10 years tí mo ti dá Amẹ́ríkà ni mo ti ń lo line yẹn. Ìjọ tí mo dá Amẹ́ríkà, ọ̀sẹ̀ yẹn lẹ̀gbọ́n mi làbúrò bàbá mi mú line yẹn lé mi lọ́wọ́.
October last year, no, last year kọ́, March 31st ọdún tá wà nú ẹ̀ yìí, March 31st ni àbúrò bàbá mi já mi kúrò lórí line, family line tí gbogbo wa ń lò lórí ọ̀rọ̀ Wùnmí àti ìyá ẹ̀. Wọ́n já mi kúrò ńbẹ̀.
Imagine, imagine.
Èmi àti ọkọ mi, àwa lọ gba another family plan number mi, ṣòye yín? So line tó ti já mi kúrò yẹn.
Mo ṣáà ń bẹ lọ́hùn fún ẹ, mo ṣáà ń bẹ lọ́hùn, ilé àtọ̀nà ẹ̀ ò ní dàrú, kọ́lọ̀ má bàa mi dalé ẹrú.
Àmín. Àmín.
Kọ́lọ̀ má yẹ kí ilé ẹ dàrú lágbára Ọlọ́run, mò ń gbàdúrà yẹn lójoojúmọ́ fún ẹ.
Ọlọ́run. Torí ẹ ẹlòmíì tí ẹ bá mọ ìdí ọ̀rọ̀ ẹgbẹ́nu yín dákẹ́. Family plan tó yẹ pé 10 years ago, bí mo ṣe dé, ọ̀sẹ̀ tí mo dé Amẹ́ríkà, lẹ́gbọ́n mi mú line yẹn lé mi lọ pé line tó máa máa lò lélẹ̀, torí wàhálà tẹ̀ dálẹ̀, wọn ò rò pẹ̀ méjì, wọ́n já mi kúrò ní orí line yẹn.
So ó nọ́mbà yẹn lọ́lọ́pàá yẹn lọ́ fọlọ́pàá bí?
Phone number yẹn tíyàwó mi ní lọ́wọ́.
Tọ́ba tọ́ba bí wọ́n dà kọ́lọ́pàá tẹ̀ wá kanlẹ̀
Ìyẹn ló máa fún ọlọ́pàá. Wọn ò ní new line mi lọ́wọ́, ṣẹ́gẹ̀t? Wọn ò dẹ̀ ní àdírẹ́sì mi lọ́wọ́. Èmi ti kúrò state tí àwọn tó lè wá mi sí, ṣẹ́gẹ̀t?
Fún mi one minute. Mo fẹ́ búyà ohun mi, màá ẹ máa wò ẹ mọ̀ pé mo ya òrè gan kí mo ní studio fún. Hello, kí ló dé? Kóńbi ariwo yẹ pé olórí ẹ̀ṣà kó wá búyà ohun mi fún mi ní studio.
Okay, sir. Okay, sir.
Kó wá bá ń búyà ohun mi dáadáa.
Okay.
Alright. Ẹ fẹ́ kú lọ́wọ́ mi.
Hello.
Ah.
Mi fẹ́ bọ́lẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ everybody ti sọ.
Oya bá happy sexy Báwo ni?
Mo ní everybody, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. In fact, nǹkan tí mo fẹ́ sọ, ẹ̀dẹ̀ ti gbẹ́ nìyẹn bọ́lẹ̀. Ẹni tó wá tó ní kó máa àtàṣì bàbá àti màmá papọ̀, níbo nìyẹn? Níbo làwọn wà gbà tí Sister Karimo bọ̀tà tó ní ká ṣe tíyàn ṣe táwọn èèyàn kan tún fi wá ṣe yẹ̀yẹ́ lẹ́yìn wípé kò tọ́ wa? Ó tún wá gbẹ́nu wá nísìnyí pé ibo ló ti ń ṣe bẹ́ẹ̀. Bàbá ò lè lose láéláyé, bàbá ò lè lose. Ní tó ṣèyá Mohbad ní selfish interest ló ṣèyá Mohbad, ó dẹ̀ máa padà lose gbẹ̀yìn ni, torí nǹkan tó ń ṣe wọ́n ni pé tí bàbá tí gbogbo ẹ bá wà ní side bàbá, nítorí nǹkan tó ti ṣẹlẹ̀ táwọn fi fi ọ̀dọ̀ bàbá lẹ̀, bàbá máa fi nà wọ́n lójú. So iṣẹ́ táwọn máa fi tò sẹ́yìn bàbá, àwọn máa lọ tò sẹ́yìn Wùnmí. Ohun tó ń ṣe wọ́n ni wọ́n dẹ̀ máa padà lose ọ̀nà méjì ni lágbára Ọlọ́run, wọ́n máa lose ẹ̀. Ká má ṣe pé gan fún wọn, máa lose ẹ̀.
Hold on. Light on, my lovely sister.
Báwo ni?
I love you. How are you?
Àtàárọ̀ lèmi náà ti wà pẹ̀lú yín, mo kàn ń sùn ni, wọ́n ń jẹ́ ń sùn lóru ni. Gbogbo
Ṣe ẹ wá lọ sùn, ẹ wá lọ sùn bí olóyún.
Mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ Kàrímọ́, ṣé mo pé ibi tí Kàrímọ́ ti ń ṣiṣẹ́ fún ọdún 10, ṣé mo pé bó ṣe sá kúrò ní state yẹn, ṣé mo pé ó lose a lot tí ìyá Mohbad ò mọ̀ pé Kàrímọ́ ó fi ara gba oríṣiríṣi a lot. À ń pè nǹkan ní 401(k). Tó bá tí Kàrímọ́ fi ṣẹlẹ̀ 401(k), èmi ò mọ̀, mo máa béèrè lọ́wọ́ Kàrímọ́ o.
Four one k. Ó fẹ́ jọmọ́ 419.
Wà àbí ìgbà tó ti fi ṣẹlẹ̀, tó ti sá kò ń bẹ̀ yẹn, ṣé 401(k) ẹ ṣì wà?
Ó yẹ jọ, ẹ hold on.
Téèyàn bá ṣiṣẹ́ for 10 benefit wà.
Ẹ hold on, ẹ gbọ́ rẹ̀, ó fẹ́ dá Aláìtàn, ẹ hold on, ó fẹ́ respond sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni mà.
Gbọ́, wọ́n ní 401(k) òun ṣì wà, 419.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà. Ṣé mọ̀ kí nǹkan téèyàn ti acquire during tí mo bá wọn ṣiṣẹ́
Tó bá jẹ́ pé wọ́n ló fi ṣẹlẹ̀, another benefit tó yẹ kó gbà, wọn ò ní fún ẹ.
Ẹ máa bọ̀ lókè náà, ẹ máa bọ̀ lókè náà, ẹ máa bọ̀ lókè.
All right.
Ẹ máa bọ̀ lókè. 401(k) ó fẹ́ jọ 419.
Mummy J, ẹ ní jábọ́ lẹ́yìn olórí ẹbí o, ẹ ní jábọ́.
Wọ́n rò pé mo kàn wọ́n rò pé mo kàn ń ṣépè fún ìyàwó mi lásán ni. Wọ́n rò pé mo kàn wà bitter lásán ni. Ẹ mọye nǹkan tí mo faradà ẹ tọkọtọkọ. Èmi nìkan kọ́ mo fi ṣẹlẹ̀, ọkọ mi fi ṣẹlẹ̀. Wọn ò fẹ́ kọ́kọ́ mi lọ. Mo fi títóbi Ọlọ́run ọba ṣẹ̀rí. Wọ́n ń bẹ ọkọ mi báyìí pé kó má lọ níbi iṣẹ́, but we have to leave. Iṣẹ́ tóun náà ti ń ṣe.
Bóyá láìpẹ́ ọ̀nà yẹ sọ̀rọ̀.
Ọlọ́run á dúró tì í lágbára Ọlọ́run. Mummy J, ẹ ní kábàámọ̀ lórí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lágbára Ọlọ́run.
Àdìmọ́, thank God pé 401(k) ẹ kò bàjẹ́ níbi tó ti ń ṣiṣẹ́, àdúpẹ́ fọlọ́run.
401(k) mi ó sì wà, ó sì wà òkè.
Ó sì wà.
Bẹ́ẹ̀ ni.
Tẹmọ tí wọn bá dẹ̀ ti ń ṣiṣẹ́ níbi iṣẹ́ kan for 10 years, àwọn benefit kan wà tó yẹ pé wọ́n máa fún ẹ. Tó bá jẹ́ pé wọ́n ló fiṣẹ́ lẹ̀, ó ti bà benefit yẹn jẹ́. Tó jẹ́ pé ṣé benefit yẹn náà ṣì wà àbí yẹn náà ti bàjẹ́?
Ẹ irú àwọn sick time yẹn, nǹkan tí mo ní ní time yẹn náà ni mo máa gbà, but 401(k), kò sí nǹkan tó ṣe 401(k yẹn ṣe get, because mo ti acquire already while I was working.
So ìyẹn ni ṣe rí gbogbo nǹkan kan tí Kàrímọ́ fi ń tara, because Kàrímọ́ lose a lot. Ibi tó ti ń gbé for good 10 years, ó tún kúrò ń bẹ̀, ó fi school àwọn ọmọ gbogbo ẹ̀ ló filẹ̀.
Mo lọ di stranger, mo lọ di stranger níbòmíì. Ọmọ mi, àwọn ọ̀rẹ́ ẹ̀ ní school mi, ní school tó wà, ó ṣe make more, ó ṣe meet more another new friends ní school. Kò ní dá fún gbogbo yín.
Bí mo ṣe ń support Kàrímọ́, ó ní nǹkan tèmi náà rí. Mo ṣe ń sọ, mo mọ nǹkan tí Kàrímọ́ lose. Ìlú yìí náà lèmi náà ti ń gbé for the past 30 something years. Ìyẹn ló ṣe jẹ́ kí n máa support Kàrímọ́. Ìyá Mohbad, ó jẹ́ kí Kàrímọ́, because gbogbo nǹkan tí Kàrímọ́ ń béèrè lọ́wọ́, ó yẹ kó máa ṣe fún Kàrímọ́ ni. Tí Kàrímọ́ bá béèrè, ó yẹ kó tètè sọ fún. Tí Kàrímọ́ bá sọ nǹkan báyìí fún pé ẹ ṣe nǹkan báyìí, ó yẹ kó ṣe ni, because Kàrímọ́ lose a lot. Ibi tó ti ń gbé for ọdún 10, ọdún 10, ibi tó ti ń ṣiṣẹ́ for ọdún 10, títorí tiyín ló fi kúrò ń bẹ̀. Ẹ dẹ̀ tún yìí ń ṣe yánmayànmá bá ìyá Mohbad. And ìyá Mohbad, jẹ́ ń sọ nǹkan kan fún ẹ lẹ́nìí. Ikú tọmọ ẹ kú, ìwọ ló fà á, ìwọ ló fà á. Ṣọmọ wáì tí mo ṣe sọ bẹ́ẹ̀? Ok, ìgbà tọmọdé yìí lòun fẹ́ tún ẹgbẹ́ pẹ̀lú bàbá òun, tó o sọ fún pé o ò tí ì fọkọ ẹ lẹ̀, ó wá lọ fi ọmọdé yìí yangàn lọ́dọ̀ ọkọ ẹ tó ń gbé ọkọ ẹ kejì. Ó lọ fi yangàn, ó lọ ṣe yegede ẹ̀ sí ìyẹn, because Wùnmí àti Mohbad ti ń jà tipẹ́, tí ò kàn bẹ́ẹ̀, tí ò kàn dá. Wọ́n ti ń tilẹ̀kùn mọ́ra wọn jà tipẹ́. Ibi tí wọ́n bá ti jà jà jà, ibẹ̀ náà lọ ti máa bára wọn sùn, wọ́n tún máa parí ẹ̀ láàrin ra wọn tẹ́lẹ̀ fi lakú lọ. Ìyá Mohbad, ìwọ lọ́jọ́ jù kò sílé Mohbad. Okò tó ń jù sílé Mohbad, òkò bànújẹ́, òkò ọ̀sàsí láti ọ̀dọ̀ ọkọ ẹ tó káwọn ọmọ méjì mẹ́ta kúrò ń bẹ̀. Ìwọ ló fà ìyá Mohbad. Ó tún wá lè dìde fọmọ yẹn kó tún wá jà fún yẹn. Àfọwọ́fà ló fi fà fọmọdé ìyá Mohbad. Mo dẹ̀ ń sọ, mo yìí tún sọ, bàbá yẹn à dárúkọ ẹ̀ rí. Àṣegbé lòun náà ṣe tán tó fi ṣe pé kọ́ má dárúkọ òun sí gbogbo ọ̀rọ̀ yìí. Ìyá Mohbad, àfọwọ́fà ló fà fọmọdé yìí. Kò dẹ̀ wá dìde kó wá jà fọmọdé yìí. Ogun ló tún jà fún. Ìwọ olè, ìyá olè, ìyá olòṣì, ìyá olórí burúkú, ìyá játijàti. Èmi ò rírú ìyá tiẹ̀ rí. Ẹ tó bá kú fọmọ ẹ, ṣé kò yẹ ni? Ṣebí Fẹlá kú, ìyá Fẹlá kú fún Fẹlá náà. Ẹ ṣebí ìyá Fẹlá kú fún Fẹlá. A sì kéré ńgbà yẹn tá máa lọ ń wo Fẹlá. Ojú wa báyìí lọ́ ṣe jùyà Fẹlá látòkè sílẹ̀ ńlẹ̀. Kí ló wá ń ṣe tí wọn náà lè kú fọ́mọ ẹ? Kò dúró, kò dúró tán fọ́mọ ẹ, kò jà fọ́mọ ẹ. Tó bá máa pa ẹ́, kó pa ẹ́. Ṣé ètò lò láyé gan ò tó ni? Olòṣìyá burúkú. Ẹ jẹ́ ń dákẹ́ báyìí ná.
All right. Adémọ́lá Yẹmi Yọmi, sorry.
Ẹ káàárọ̀, brother Lati.
Ẹ káàárọ̀.
Ṣe rí ntẹ́mi kàn fẹ́ sọ ni pé mo ti rí àkíyèsí yẹn láti ilẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí ìyá Mohbad ò bá padà wá sínú ayé bọ́ọ̀ yẹn, bọ́ọ̀ yẹn ò tí ì lè kú dè sí, torí pé bọ́ọ̀ yẹn ṣe bàbá ńlá mistake yẹn kò mí pé ìyá àti èmi. Mo ti sọ, mo ní àwọn ọ̀rẹ́ kan tó jẹ́ pé, especially mo lọ́rẹ̀ẹ́ kan tá a jọ lọ primary and secondary school, bíi case Sister Karimo yẹn náà ni. Dèní yìí mo ń sọ fún yín, medical doctor ni bọ̀bọ̀ yẹn ní Canada. Ó gbọ́ wọ́n ti gbogbo àwọn ẹbí màmá ẹ̀ ti sọ́ọ̀tì, kò fẹ́ rí màmá ẹ̀, but n tó jẹ́ ẹ̀tọ́, ó sọ fún mi, ṣe good Christian, ó ní covenant obligation òun ni láti tọ́jú ẹ̀. Ó máa ń send owó sí màmá ẹ̀, ẹ get, through àwọn family bàbá tiẹ̀ tí wọ́n wà Naija, but kò jẹ́ tó bá wá sílé, kò ń àlá o. Gbogbo àwọn ẹbí tán bá ti wá pa àwọn fẹ́ try láti, kò ń àlá o màmá ẹ̀ kó súnmọ́ ibi tó bá wà. Àwọn nǹkan dẹ̀ ń wò pẹ́sẹ̀ ní kinní yẹn, kò kí ń ṣe ẹ̀ṣẹ̀. Ẹni tó bá gbé ọmọ lẹ̀ láti tú boy tẹ̀mí ń sọ yìí is 54 years old náà, àgbàlagbà ni. 4 months old ló ní màmá náà ti gbé òun lẹ̀. Ọ̀nà bíi mẹ́rin ni màmá tiẹ̀ tún bímọ sí pàápàá.
So mistake tí Mohbad ṣiṣẹ́, àwọn mi ò ní yé máa sọ kínní ẹ̀, tí ò bá allow màmá ẹ̀ kó súnmọ́ ibi tó bá wà, kò ní ráyè, ikú yẹn ò ní ráyè wọlé, because ojú Mohbad gan á là. Gbogbo eléyìí tí Wùmí ń ṣe yẹn, á lè take decision gan fúnra ra ẹ̀. So gbogbo àwọn tó tún suggest kí ìyá Mohbad àti bàbá Mohbad kí wọ́n wọ̀ papọ̀, in fact, gbogbo yẹn àfìsẹ́yìn fẹ́tẹ́gùn fi aṣọ ni. Ẹ gbàgbé ẹ̀. Woman yẹn is not ready to open up and she knows a lot. Ẹ filẹ̀, and a lot of them ni wọ́n ti wà pencil down bọ́n ṣe wà yẹn. Ẹ gbàgbé ẹ̀. I've been saying it, I don't believe in that gbogbo wọn ní coroner inquest, àwọn high court nǹkan kan yẹn. I only believe in judgment of God, but God is going to strike a lot of people. Kọ́dùn yìí tó parí mọ́nẹ́sì àtàfẹ́ mú yìí, gbogbo àwọn tí wọ́n mọ̀ ń pa kìíní yẹn pátá, ẹ̀ rí a lot tó sì máa happen. Gbogbo àwọn tí wọ́n kọ̀ tí wọn ò sọ̀rọ̀ yẹn, kọ́ má pàrọwà fún wọn mọ́, kọ́ má sọ̀rọ̀, ẹ má kọ́ má tiẹ̀ sọ̀rọ̀ rárá. A lot of them ló sì máa go down. Bẹ́ẹ̀ tí tẹ́ bá wo Sister Sade, àbúrò ya Mohbad gan, tí ní fídíò táwa ti rí tó ní pé ṣé o rò pé ààrẹ jẹ̀ lára dúfè, ẹ̀jẹ̀ tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn tó tẹ́ bá iye interview kan tí Sister Tẹ́ni Ológo ṣe fún lady yẹn, ó fẹ́ yí ọ̀rọ̀ yẹn. Tó bá possible láti sọ pé òun ò rí ẹ̀jẹ̀ lára dúfè mọ́ ni, á sọ. So ẹbí burúkú, ẹbí téèyàn ò gbọ́dọ̀ fi tọrọ tọmọ tá ọmọ èèyàn ò gbọ́dọ̀ sílé yà kó náà yálé àwọn ibi tí ìyá Mohbad yẹn ti jáde, ẹbí ibi tí wọ́n ti bí ìyá Mohbad yẹn, èèyàn ò gbọ́dọ̀. Ọlọ́run ò ní jẹ́ kéèyàn yabẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kéèyàn sìn kéèyàn yabẹ̀. Ẹbí burúkú lẹbí yẹn, gbogbo ẹbí yẹn, gbogbo ìrankíran yẹn from first generation, wọ́n dẹ̀ ní ìyá ìyá wọn sì wà pẹ̀lú gbogbo àwọn àgbàlagbà tó wà nílé wọn yẹn. Ẹbí burúkú, ẹbí tó jẹ́ pé ẹbí ìparun ni làwọn ẹbí wọn yẹn. Torí irú ọmọ tẹ́ ẹ ní tọ́lọ́run fi bless family yẹn, tírú nǹkan bẹ́ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀, kí ni nǹkan tẹ́ fẹ́ máa keep as secret tẹ́ lè pariwo síta? Ta ló ń kú gan tí ì ṣe ìyá Mohbad gan? Kò kú nítorí ọmọ ẹ tí ò ṣe ìyá Mohbad. Èèyàn ń kú nítorí ọmọ ẹ náà. For èèyàn máa ń ralé ayé gbé for your own child, good child to live. Àti rẹ̀ tó jẹ́ pé mo ní ọ̀rẹ́ kan again tó jẹ́ ẹ̀ nígbà tí màá.
Network yín ò dáa. Just Jasmine.
Jasmine.
Jasmine, okay.
Yeah, ẹ káàsán bọ̀dà Láti.
Ẹ káàsán.
Ẹ rọra, ẹ káàsán sà. Ẹ rọra.
All right.
Ṣe rí wípé kí màmá Mohbad padà yẹn, ìyẹn ò lè wáyé. Màmá Mohbad ò kì í ṣe abiamọ gidi. Abiagba ni màmá Mohbad. Ajẹ ó fẹ́ jẹ nílé lójú méjì ni. Màmá Mohbad wà after justice, after ogún ni màmá Mohbad wà. Then one woman tó sọ̀rọ̀ lálá nígbà, there is a particular woman that said baba Mohbad máa lose, ike kò ní rí nǹkan kan gbà. Mo sọ pé baba Mohbad fúnra lára ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í ṣọ̀rọ̀ ogún ni baba Mohbad ń jà fún, but tí pé kí àṣírí ẹni tí ó pa tó lọ́wọ́ nínú ikú ọmọ òun, káṣírí ẹni yẹn tú, kó kí ìjìyà tó tọ́ kó lọ fún ẹni tó pa Mohbad. Òun ni baba Mohbad ń jà fún, not the property for now. Lẹ́yìn ìgbà tá a bá gba justice tán la ṣe máa sọ̀rọ̀ property. Lẹ́yìn ìgbà tá a bá gba justice la ṣe máa sọ̀rọ̀ property. Then ìyá Mohbad, ṣé ìyá Mohbad rò wípé Wùnmí like òun ni? Wùnmí ò like ẹ, Wùnmí ò like ẹ. Ìyá Mohbad ní òmùgọ̀ ayé àti ọ̀run, ẹni tó yẹ kó lọ kọ ẹ̀yìn ẹ̀ sí àgbá bó ṣe ń pa àwọn olè ní ayé ní ìjọ́ kìíní àná. Ṣe mọ̀ kó tó bá mú àwọn olè ní ayé ìgbà yẹn, wọ́n máa mú wọn lọ sí etí òkun báyìí, wọ́n máa kẹ̀yìn wọn sókun, wọ́n máa yìnbọn fún wọn gbà ọ̀tọ̀ máa kú. Òun nìyá Mohbad. Mi ìtẹ̀ fẹ́ máa pè ní, mi fẹ́ máa attach ẹ̀ mọ́ Mohbad, ìyá àdúrà.
Bí kà mọ́ pa mí náà o.
Because ikú
Eléyìí pọ̀ jù.
Because ikú tí ìyá Mohbad ò fẹ́ kú yẹn, àdúrà ló máa padà pa ìyá Mohbad gbẹ̀yìn, because ìgbà tó bá dé ojú ẹ̀, tí àdúrà bá rí pé ìyá Mohbad, ìyá òun ti ba ayé òun jẹ́ po, wọ́n máa padà fọwọ́ bomú ìyá Mohbad mọ́lẹ̀ tó máa kú pẹ́ bí ẹ̀dìyẹ ni.
Wọ́n máa àdúrà ló máa padà pa ìyá Mohbad, because mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan lé ní wípé return match ni ìyá Mohbad ń gbá fún bàbá Mohbad. Àtàdúrà o àti ìyá Mohbad, return match ni wọ́n ń gbá fún bàbá Mohbad, because wọ́n wà envious of the glory what bàbá Mohbad tó make out of Mohbad. Ṣé mọ̀ pé àdúrà bàbá Mohbad ló má àdúrà lọ? Ẹ wo nǹkan tó tọ́da, ṣèbí wọ́n ń mú kiri, wọ́n ń lù kiri ládùúgbò ni, wọ́n ń lù kiri ládùúgbò ni, kó tó wá já padà sọ́dọ̀ bàbá Mohbad pé kó tó di pé wọ́n sọ táyà sí lọ́rùn lọ́wọ́ látọ̀dọ̀ òun wá kọ́ bá òun mú dání. Bàbá Mohbad wá fẹ́ kí nígbà tó tún dé tí àdúrà padà dọ́dọ̀ bàbá Mohbad ní Kòròdú, ó tún bẹ̀rẹ̀ sí ní ṣe jàgídíjàgan tán ló dàbí kó fẹ́ tẹ̀lé máa ó fẹ́ lè máa jalè ládùúgbò ni bàbá Mohbad fi mú, tó tún fi mú lọ sọ́dọ̀ Mohbad pé òkè, dúró sí ọ̀dọ̀ Mohbad mi báyìí kí yẹn máa tọ́ ẹ. But wọ́n ń wo gbogbo nǹkan yẹn, wọ́n dẹ̀ ń jealous ọmọ yẹn. Wọ́n ṣe return match ni wọ́n ń gbá fún bàbá Mohbad ní ọwọ́ náwó báyìí. Ìyá Mohbad ń mú ọmọ ọlọ́mọ Wùnmí Àṣànà olóbò ṣokomìlò olóbò sáré wọlé kó wá gba ṣokoléètì, ó mú yẹn, ó mú sí abẹ́. Nígbà tí ìyá Wùnmí fún aláàárẹ̀ tó jókòó, tó dákẹ́ pin lórí owó Mohbad, ó dákẹ́. Àbí Wùnmí ò ní ìyá? Ṣé Wùnmí ò ní ìyá tó lè jáde fún? Ṣé ìyá Wùnmí tẹ̀ látijọ́ tí Mohbad ti kú, ṣé ìyá Wùnmí ti pé bàbá Mohbad pé àmàdé kú ọ̀rọ̀ ọmọ, àmà ní firú ẹ̀ sàn, àmà ní irú ẹ̀ mọ́?
Aláyé bàjẹ́.
Ṣé ó Ṣé ó pe ìyá ó pe ẹjọ́ torí Ọlọ́run, mo fẹ́ kí ẹ ẹ ẹ Kàrímọ́ kó bá mi dáhùn question yẹn.
Ìyá ni olórí burúkú.
Ṣé ìyá Mohbad ti pé bàbá Mohbad àbọ̀wọ̀n any family member ìyá Wùnmí, wọ́n ti pe bàbá Mohbad pé wọ́n kú ọ̀rọ̀ ọmọ?
Ìgbà tí mo wà Naija gan, ó lóun máa lu ìyá bàbá Mohbad. Ìyá òun Ìyá Mohbad pé tí bá mú ọkọ yín
Ẹ lè máa imagine. Ẹni yẹn ni irú nǹkan ẹni àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni ìyá Mohbad wá lọ pàdé àpò pọ̀ mọ́. Ẹjọ́ nítorí Ọlọ́run, ta ló ń kẹ̀yìn ẹ̀ ságbà bí ò kì í ṣe ìyá Mohbad tó ń ṣe ìyá àdúrà? Ta ni ó yẹ kó po rat poison fún bí ò kì í ṣe ìyá Mohbad? Ó máa padà jẹ́ gbẹ̀yìn o, ó kọ̀ lè pẹ́ lójú àwọn èèyàn ni, because àwọn àdúrà yẹn ló máa padà ṣekú pa gbẹ̀yìn gbẹ̀yìn. Ìyá Mohbad rò wípé àwọn, ó rò pé Wùnmí nífẹ̀ẹ́ òun. Irọ́, ó ti lùsì lọ́nà ọbẹ̀ yẹn. Ó rò wípé àwọn ẹbí òun, àwọn Fọláṣadé àǹkó, ó rò pé wọ́n love òun. Wọ́n ò love ẹ.
Jasmine.
Yes ma.
Nǹkan tí ò wá yé mi lọ́rọ̀ ìyá Mohbad, torí ijọ́ tí ìyá Wùnmí sọ pé tóun bá mú bàbá Mohbad, òun máa lu bàbá Mohbad ṣe léṣe, inú ìyá Mohbad ò dùn fún statement yẹn. Ọ̀rọ̀ ìyá yẹn kò yé mi.
Ṣe rí, ẹ rí ọ̀rọ̀ ìyá yẹn, ó máa yé yín, kò lè yé yín, because ṣe mọ̀ wípé elétè bíi Wùnmí nìyá yẹn náà. Ìyá Mohbad ń bẹ̀rù wípé èèyàn fẹ́ pa òun àbí wọ́n fẹ́ pa òun. Ta ló yẹ kó lọ sọ́dọ̀ Punch, tó máa lọ sí Punch pé àmọ́ ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, national television tó máa gbé? Ṣé kò ní bí àwọn Punch ṣe interview ẹ̀ ni? Ṣé kò yẹ kó lọ sí national television pé I have something I want to say?
Ìyá Mohbad Ìtọ́ tẹ̀ dùn mí lọ́rọ̀ ìyá Mohbad, ìyá Mohbad ń gégùn fún Wùnmí wípé èèyàn bíi ti títí ẹ ní Liam máa fẹ́, but ìyá Mohbad ti gbà wípé mini ìyá sábọ̀ ẹ mo ní ìyá sábọ̀, mini ìyá Mohbad náà ni Wùnmí, because ìwà kan náà ló wà, irú èèyàn bíi Wùnmí náà ni ìyá Mohbad.
Èèyàn kan ní kó lọ open. Tí ẹ ní ìyá máa fẹ́.
Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe fún bàbá Mohbad, ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe ṣèyàwó bí ìyá Mohbad fún Mohbad náà fúnra ara ẹ̀. Ó kọ̀ dùn mí pé Mohbad ló lọ forí ko.
Ló lọ forí ko. Mohbad ló lọ forí ko. Èèyàn burúkú, ẹni à ń jí rí, ẹni à ń jí kò, òun ni ìyá Mohbad. Ẹni tó bá jí láàárọ̀ kùtùkùtù tó lajú gbà sáyé, tó fojú kan ìyá Mohbad, tí ò padà lọ sùn sòbí agbónítọ̀hún, because òun máa rírì kúrì. Irú ẹni bẹ́ẹ̀ yẹn máa rírì kúrì tí ilẹ̀ ọjọ́ yẹn máa fi ṣú ni. Bí kò máa lé ẹni yẹn, kí eégún máa lé kiri, bí nǹkan tẹ́ni yẹn máa rí nìyẹn. Tẹ́ni ẹni tó bá fojú kan ìyá Mohbad gbà tí ò padà lọ sùn, nítorí pé èèyàn burúkú, abiagba, ìyá òfò, ẹni àìjírí, ẹni àìjíkò, òun ni Wùnmí Àṣànà olóbò sáré wọlé kó wá gba ṣokoléètì, ó máa padà ṣẹlẹ́yà ni. Kò sí nǹkan tó lè sọ fún mi. Kò sí nǹkan tí Wùnmí lè ṣe sí, nítorí pé kí ni? Tí Wùnmí ò bá kí ń ṣe èèyàn tó burú, tí ò ń ṣe wicked person, wicked soul, ṣé irú Wùnmí yẹn ló yẹ kí ìyá Mohbad ló máa pàdé àpòpọ̀ mọ́? Wùnmí tó pa ẹ́ lọ́mọ, kì í ṣe pé ó pa ẹ́ lọ́mọ nìkan, Ó tún ṣe allegedly wípé ọmọ yẹn kò kí ń ṣe, ó ṣeé ṣe pé kò kí ń ṣe ọmọ Mohbad. Ó dá ìyá yẹn ní oró, ó dá yín lóró, ó gbé ọmọ tí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ní pé kò ń ṣe ọmọ yín, ó tún wá fẹ́ tọwọ́, ó tún wá fẹ́ jẹ ogún yín. Kì í ṣe pé ó tún wá fẹ́ jẹ ogún yẹn nìkan, ó tún wá pa. Nígbà tí case yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ṣàgbọ́ngbà tán ní pé bàbá yẹn lọ sin ọmọ yẹn láàyè. Ṣé Wùnmí jáde láti sọ pé àkòrí bẹ́ẹ̀ o, Mohbad ti kú lóòótọ́? Ó wá tún fẹ́ yí ọ̀rọ̀ yẹn, ó fẹ́ kò kọ̀ kí ẹlòmíì má lọ sí ọmọ kí ọmọ tí ọmọ tó burú jáyì ni. Ṣo ló yẹ kí wọ́n mú ẹ̀jẹ̀ ẹ̀ báyìí kó fi máa clean Boris mọ́tò ni? Èèyàn burúkú, èèyàn rádaràda, èèyàn játijàti. Ẹ lọ wo Ìyábọ̀ Òjó lánàá. Ṣèbí Ìyábọ̀ Òjó òun ni spokesperson ní ẹ̀yìn Àṣànà. Ṣèbí Ìyábọ̀ Òjó bọ́ sórí Instagram lánàá, ó ní mo ti ń jẹun ọmọ o, mò ń jẹun ọmọ, mò ń jẹun ọmọ o. Inú ẹ̀ ń dùn. Irú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn nìyá Mohbad. Oúnjẹ ọmọ lòun ń jẹ yẹn.
Bẹ́ẹ̀ ni, èmi náà rí.
Ṣé oúnjẹ ọmọ ó jẹ́ ìwọ̀ fún ìyá Mohbad ni?
Èmi náà rí.
Àbí Ṣé oúnjẹ ọmọ jẹ́ ìwọ̀ fún ìyá Mohbad ni?
Èmi náà rí tó ní ọmọ òun pẹ́ ọmọ òun ní pẹ́ ṣèyàwó ó máa di Ó máa di ìyá ìyàwó láìpẹ́. Mo rí tó ń jò mo rí.
Òun máa dìyà ìyàwó Bẹ́ẹ̀ ni mà, òun máa dìyà ọmọ, òun jẹun ọmọ, òun jẹun ọmọ, òun jẹun ọmọ. Mo lọ́kọ́ síbẹ̀, mo ní pé ìwọ ń jẹun ọmọ, ò dẹ̀ fẹ́ kí ẹni tó jìyà lórí ọmọ ẹ̀, tó jìyà, tó jìṣẹ́ lórí ọmọ, ò fẹ́ kó jẹun ọmọ. Ó kú ẹ̀, ó kú Ọlọ́run. Ìwọ rèé, Ọlọ́run rèé ni. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú yàn. Ọlọ́run sì jẹ́ẹ̀tì ló ń lò. Tó bá jẹ́ pé dáadáa ló ṣe nínú ọ̀rọ̀ Mohbad yìí, tó bá jẹ́ pé burúkú ló ṣe nínú ọ̀rọ̀ Mohbad yìí ni, ó máa jèrè àwọn ọmọ ẹ̀gbọ́n, máa jèrè ẹ̀. Gbogbo ẹni tó ṣe burúkú nínú ọ̀rọ̀ Mohbad yìí tó jẹ́ kárí justice, gbogbo wọn ló máa jèrè ẹ̀, ló máa jẹ ìyà ẹ̀ láti ayé báyìí, ló máa jẹ́ díẹ̀ ọ̀run, ló máa jẹ ìyà wọn, ló máa jẹ́ díẹ̀ ọ̀run. Ìyá Mohbad tó Ọlọ́run ti fi àwọn tó ń sọ pé bàbá Mohbad máa lose, bàbá Mohbad ò lè lose. Bàbá Mohbad ò lè lose, kò lè lose. Tí ìyá Mohbad bá ní anything tó fẹ́ sọ, ó mọ ibi tó máa lọ. Kó lọ bẹ̀, kó lọ sí appropriate authorities. Bójú ọ̀dọ̀ wọn lọ́ọ̀yà ló fẹ́ lọ ni, kó lọ síbẹ̀. Ipò wá sórí online, ó ṣí platform, òun confess. Ṣáwọn ọlọ́pàá sọ pé gbogbo nǹkan tí Kàrímọ́ ti sọ látijọ́ ìwọ̀n ọ̀gbọ́n wọn rí ni? Ṣé ọlọ́pàá sọ fún yín pé àwọn ò gbọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ látijọ́ yìí? Gbogbo àwọn àṣírí tó ń jáde, ọlọ́pàá sọ pé àwọn ò rí? Ẹ tún wá ní pé kó dúró sórí platform kó máa sọ nǹkan tó bá rí. Kò ní ìdá tí dúró sórí platform because ọmọ akọ tí ikú sí ni, kò sẹ́ni tó gbọ́ nǹkan tó ń sọ. Àbáṣe wọn máa analyse ẹ̀ náà lélẹ̀. Tó bá ní any valid information lọ́wọ́, kó gba station lọ with two portion of rice, kó lọ report rẹ̀, àbí kó lọ sọ́dọ̀ àwọn lọ́ọ̀yà, kó lọ sọ gbogbo nǹkan tó bá mọ̀ nípa ikú Mohbad pẹ̀lú evidence, kó lọ sọ fún wọn níbẹ̀. Nígbà kó tún wá sí platform yẹn, kó máa ṣe pé kinní kan, káwọn kan máa wọlé sórí live àwọn. Ta ló ráyè gbogbo rádaràda yẹn? Ọdún wo, ọdún wo la fẹ́ pilẹ̀ wèrè? Ọdún wo la fẹ́ já? Wọ́n máa ká máa romance ìyá Mohbad, ká máa fọwọ́ ra ìyá Mohbad lórí. Ta ló ń kú bí ò kì í ṣòun? Ta ló máa kú? Ta ló yẹ kó kú fọmọ bí ò kì í ṣòun? Ìyá Mohbad lòun ò fẹ́ kú. Ìgbà wo ni má kú ò ní kú? Àdúrà ló máa padà pàgbẹ́yìn, because wọ́n ti ní Dàróṣà ló ní gbogbo keyword ẹ̀yìn royalties Mohbad lọ́wọ́. Ṣèbí àwọn family, àwọn ẹbí ìyá Mohbad fún alára ẹ̀ sìn, wọ́n romance so that àdúrà ẹ̀yìn Dàróṣà kò ní lè lọ sí ẹ̀wọ̀n. Ṣé wọ́n rò wípé ó ìyá Mohbad rò pé tóun bá ṣe gbogbo kinní yẹn, àwọn ọ máa padà jákulẹ̀ ní àtẹ̀bí tiẹ̀ o, àti Wùnmí o, àti everybody. Oníyà ẹ̀ ló máa jẹ èyí tó jù. Ìyá àdá green tó ṣe dáadáa gan, ta ló gbúrú ẹ̀ mọ̀ ń sìn? Ṣèbẹ́nujọ́ mẹ́ta ìníyà dà green náà, àwọn kan lọ́wọ́ rí tó ń rìn bí kan tọ́ṣẹ̀ tí wọ́n á ń dáwó jọ fún kábà tó wá sọ pé òun tí ò ṣe dáadáa, wọ́n máa padà sọ kò pa ni. Wọ́n máa padà sọ òkò pa ìyá Mohbad ni. Wọ́n máa padà sọ òkò tó. Tí ìyá Mohbad bá ní anything tó fẹ́ sọ, kó lọ sọ́dọ̀ àwọn lọ́ọ̀yà, kó lọ sọ́nbẹ̀. Ẹ má encourage ẹ pé kó lọ sí platform kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, because bá a ṣe máa gbọ́ náà rí, ta máa analyse ẹ̀. Àwọn tí wọn ò dẹ̀ tán nìkan ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọlọ́pàá tán nìkan ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò ní wo side wa. Ṣé wọn ò mọ nǹkan tó yẹ kó ṣe ni? Ṣèbá ọmọ justice kan kú lẹ́yìn ìgbà tí Mohbad kú? Ṣé wọn tètè kó àwọn tó wà nínú ilé yẹn? Wọn ò tètè rẹ́ni tó pa ọmọ yẹn nínú wọn? So kí ló dé tó yẹ pé wọ́n ń ketí ikú tó ìgbà yìí gangan ló gé wọn létí lọ bọ́ ọ̀rọ̀ Àṣàkẹ́ lọ́ kó wọn lójú lọ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀? So tẹ bá ní kó bọ́ sórí platform kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kò sí nǹkan tọ́lọ́pàá fẹ́ ṣe sí. Kó gba station lọ, àbí kó gba ọ̀dọ̀ wọn lọ́ọ̀yà lọ, kó lọ report ara ẹ̀ síbẹ̀.
Ẹ ṣé gan mà, ẹ ṣé mà. Ẹ jẹ́ bá wa power tap.
Thank you very much, ma. Thank you very Yes, ma.
Please help us to power tap. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa power tap.
Mommy Beautiful, are you there?
Ìgbà tí àṣàṣì fẹ́ ń mú Wùmí ṣe mistake.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ìyá Mohbad gangan ni ò bá ti mú kúrò lọ́nà kó fi Mohbad lẹ̀.
Àmọ́ mi lẹ́ka ẹ sọ̀rọ̀.
Ìyá Mohbad gangan ló bá ti gún pa kó fi àti ẹ̀ ní síbi tá a wà yìí àti sìn tipẹ́tipẹ́ mọ́hùn mi. Ìyá Mohbad gangan ni àṣàṣì yẹn ò bá ti mú ẹ kó ti gún padà nù pé ó fẹ́ máa dí ẹ lọ́wọ́, kó mú kó lọ́nà kó fi Mohbad
Kò tí ì late náà. Mummy Ayọ̀mí, èmi fìpara lé níyìn ni mi ò ṣe pè yín mà.
Yes ma. Ẹ ok, ẹ yá káwọn.
Mommy Beautiful, are you there, ma? Mommy Beautiful, are you there? Mummy Àjọkẹ́ Àdè, ṣé ẹ wà ń bẹ̀, Mummy Àjọkẹ́?
Mo wà ń bí, mo wà ń bí, mo wà ń bí, ẹ ṣé.
Ok ma.
Mo kí gbogbo ilé látòkè délẹ̀, mi ò yọ èèyàn kankan sílẹ̀ o. A kú ọ̀rọ̀ ọmọ o, ojú òní tì wá o, àdélẹ̀ lérè o. Kí n tó lọ sórí ọ̀rọ̀ tá à ń sọ, mi ò mọ ẹni tẹ bá lè relate mọ́ Mr. Yomi wọ́n sọ nípa ọ̀rọ̀ protest pé bóyá òun máa torí ẹ̀ wá sí London. Ọmọ olódò dẹ̀ ti wà láround, so kó má kàn jẹ́ àkànmá máa sọ̀rọ̀, so ká lè take action as well. Wọ́n bá lè kọ lẹ́tà, ká kọ lẹ́tà, ká lọ present ẹ̀ fún wọn. Ọ̀sẹ̀ 2 náà yìí máa lò, so we can still do something kan tó padà lọ. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ ṣé, àdúpẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀. Nípa ti ìyá Mohbad, igi ọ̀pọ̀tọ́ ni ìyá Mohbad, wọ́n ti gégùn fún un. Èmi ò rí nǹkan re tó lè ti ọ̀dọ̀ ìyá Mohbad tó lè ti díẹ̀ yọ, torí pé kíni? Ìlara, owú, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, greediness, selfishness, ó ti bà yí ẹ̀ jẹ́. So kò sí bẹ́ẹ̀ ṣe lè parọ́ wa fún. So èyí tó ń sọ pé bóyá kán ro gbogbo nǹkan tí Kàrímọ́ ṣe, ìyá Mohbad mọ̀ pé ọwọ́ Wùnmí ni property ogún wà, kì í ṣe ọwọ́ Kàrímọ́. Tó bá ní kó mú kan nínú Kàrímọ́ àti Wùnmí, Wùnmí níbi tó ti máa jẹ ló máa mú. So Kàrímọ́ gan kàn ń yọrọ ẹ̀ lẹ́nu lọ́dọ̀ ìyá Mohbad ní. Alárekereke ni ìyá Mohbad, alárekereke. So kò dẹ̀ sí point pé kán súnmọ́ra wọn, kò sí ní tán fẹ́ súnmọ́ra wọn ṣe pẹ̀lú bàbá. Tó bá push ìyá Mohbad, ó máa jẹ́ pé láti ọwọ́ ọ̀dọ̀ Wùnmí gangan pé ó yá, ẹ push wọn kí ìyá Mohbad súnmọ́ kán lè ríbi wọlé sí lára. Àdẹ̀ nídìí yẹn, a ti ṣe wàhálà ju kí nǹkan kan kó lọ ṣe bàbá. Àdẹ̀ tó dẹ̀ wọlé, tó bá jẹ́ àṣẹ àbí oògùn àbí nǹkan kan ló fi sẹ́nu wọlé tó ń sọ pé bàbá àti ìyá ẹ̀ máa pàdánù, bàbá ò ní pàdánù. Má lo irú statement yẹn mọ́ pé bàbá máa pàdánù. Bàbá ò ní tún pàdánù mọ́, ojú bàbá ò tún ní rí ibi kankan mọ́. So kẹ́mọ́ bẹ́ẹ̀ ṣe máa máa rápálá wọlé, máa máa sọ ọ̀rá nu òṣì ọ̀rọ̀ tẹ́ máa máa lo fake ní, tẹ́ máa máa lo oríṣiríṣi fi wọlé sọ́wọ́n èèyàn lára. Ohun tẹ́ bá gbèrò fún bàbá ló máa jẹ́ tiyín. Gbogbo ìmọ̀ yín máa dòfo, ìmọ̀kímọ̀ ò ní ṣe, ètekéte ò ní jọ lórí bàbá Mohbad. Alátẹnujẹ nínú gbogbo nǹkan tó ń sọ yẹn. Ló pọ̀ jù. Ta ló sọ fún wípé bàbá ní kó má ṣe fábúrò ẹ̀, kó má ṣe fẹ́gbọ́n ẹ̀, kó má ṣe fóun náà? Ẹ ti mọ̀ pé ìlara ti pọ̀ jù fún ìyá Mohbad, ìlara ti pọ̀ jù. Ó ń dúró láti gbẹ̀san níbì kan. So tó bá dẹ̀ fún ní chance kan pa wọ́n pọ̀, ó máa ráyè ṣe gba ẹ̀san yẹn. Even kí wọ́n pín ogún, tó bá pín ogún, tí ìyá Mohbad bá súnmọ́ bàbá Mohbad, ó máa pa bàbá Mohbad, ó dẹ̀ máa kó ọ̀nà àti pé kó lè kó ogún bàbá Mohbad tó bá possible fún ló máa ṣe. Ní ti pé pàdánù, ilé ẹjọ́ ló máa dá ẹjọ́ nǹkan tó bá kan oníkálukú. So kì í ṣèyàn, kì í ṣàwọn tá à ń sọ ìlà fẹ́ pín ogún. So how dare you tó máa kọ́ ọmọ pa pé bàbá ẹ̀ máa pàdánù, bàbá ẹ̀ máa pàdánù, bàbá ẹ̀ máa pàdánù? Bó ló ti já wá tó lókun lọ́rùn? Kí ló ń ṣe ẹ́? Ta ló bí ẹ tí ò jó ẹnu fún ẹ?
Ẹ má sọrú ẹ̀ mọ́. Bàbá ò pàdánù kankan mọ́, wọn ò dẹ̀ lè pawọ́ pọ̀. Bàbá ò lè lọ bá ìyá Mohbad mọ́. Ìyá Mohbad, jókòó sí ààyè ẹ, torí pé kí ni? Eléte ni ẹ. Ọmọ tó fẹ́ fi gba ogún kì í ṣe tiẹ̀. Àbó òtún gbọ́ ni? Ṣó tún fẹ́ kán tún sọ fún ẹ? Ọmọ tó fẹ́ fi gba ogún kó ogún, pẹ́lẹ́rù ló lẹ́rù, ẹlẹ́rú ló lẹ́rú, àbí báwo náà ṣe ń sọ ọ́? Kò lè jẹ́ tiẹ̀. O ò dẹ̀ gbọ́n tó wù mí, gbàgbé ẹ̀. Ètò ní nǹkan ń ṣe ẹ́, ìwọ náà ti sọ ó ní nǹkan kan ò ṣe ẹ́, ó lára ẹ̀ dá, o gbádùn, ó ní wọn ò lo nǹkan kan fún ẹ. So alára lára òrò òun, kí ló wá kàn wọ́n tó ń sọ pé nǹkan ń ṣe ẹ́? Ẹ tó bá dẹ̀ mọ̀ pé nǹkan ń ṣe, well, help tẹ bá lè ṣe, ẹ lọ ṣe. Ẹ má máa gbé yẹn wá fún wa mọ́. Ẹ bá dẹ̀ rí platform yìí bíi soft kínní tẹ́tí lè kàn wá máa sọ̀rọ̀ tó máa gba tiyín. Kò sí mùmú, kò sí ọ̀dẹ̀ níbí báyìí. Èyí kan ń ṣe ara ọmọ ló ń ta wá, àsùn àwo lọ́sàn-án lóru, gbogbo time. Just look at that. Ẹ wo time tá à ń waste. Èèyàn máa promise pé àlẹ́ ní mi tí ẹ fẹ́ ṣe kinní kan, something á tún trigger ẹ̀, á tún bọ́ síbẹ̀, á tún nílé sort out most of the things wọ́n rán wa níṣẹ́ náà. Ṣùgbọ́n ara ọmọ ńgbà táwa bá wá ń ṣerú ẹ̀, tó tún máa ní ká tún lọ máa bẹ ẹni tí ó ní ọmọ gangan. Who does that? It's ridiculous. Kí la ṣe fẹ́ lọ máa bẹ fún? Sísopọ̀ wo ni? Ayé la ti bá kọ́kọ́ àtìyàwó jà náà. Ayé la ti bá. Tó bá dẹ̀ ti kan ọ̀rọ̀ tí ọlọ́mọdé, àwọn méjèèjì máa jọ fúnjà, wọ́n máa gbàgbé nǹkan tó ń bá bọ̀ ni. Wọ́n máa gbàgbé ẹ̀, tọmọ yẹn náà máa múrán. Ìwọ wá fẹ́ fi ọmọ kan rọ́pò kan, wọ́n ní ológo mi máa dìde. Ńbọ́ ológo mi ti fẹ́ dìde lọ́dọ̀ ẹ, Bọ́sẹ̀? Ológo wo ló fẹ́ dìde ńlé ẹ, Bọ́sẹ̀? Mohbad, ẹlẹ́dàá Mohbad gan ò ní gbà, kò ní jẹ́. Àdàbí tí wọn bá mọ̀ nípa tó bá sí níbẹ̀ ńgbà tí Mohbad kú, tó fi sọ̀rọ̀ fúnra wọn. Even kan sọ̀rọ̀ too late. Orí aláìṣẹ̀ wá bọ̀tà, ó ní Prime Boy, Prime Boy, Prime Boy ni. Ẹlẹ́dàá Prime Boy tó tiẹ̀ ń pariwo yẹn gan pàápàá kò lè jẹ́ kó rójú tu ara ẹ̀, Bọ́sẹ̀, torí o fẹ́ yọ, ìwọ fẹ́ yọ kí náà ti ń pè é, o fẹ́ yọ Dàróṣà, o fẹ́ yọ Àdúrà. Let me tell you, ìwọ kọ́ ní ilé ẹjọ́, ìwọ kọ́ ló máa dájọ́ pé bóyá ìyá Mohbad máa yọ, pé bóyá Dàróṣà máa yọ. Kó lọ gbà jẹ́ àìmọye, kó lọ rí ẹ bọ anything torí àdúrà tó ló, ìwọ ló mọ bí tó rìn dé. Kò lè ní kí àwọn wọ̀nyí kọ́ máa go down tí wọn náà bá dẹ̀ ṣọ́ra. Tó bá dé court tó ń try láti prevent justice, wọ́n á ṣá ẹ mọ́ galo. So bàbá ò ní ìdí ẹ, bàbá ò ní ìdí ẹ. Go and find somewhere to sit. We don't need you, we don't need you. Enough of all this nonsense. We can't breathe because of this. Kí ló dé? Wọ́n ṣépè fún ẹni. Àbórí burúkú wo ló bá ẹ pàápàá? Ibi tó máa ti mọ̀ pé olórí burúkú ni ẹ́, tó bá débì kan, wàá sọ̀rọ̀ bíi pé o lálejò kan ní room kan. Tó bá kan bì kan, wàá tún ṣe bí ìtàn gún lábẹ́rẹ́. Wèrè wèrè kọ̀dí sí ẹni. Kí ló ṣe ẹ́? Ẹ tún wá ń kóra yín bọ̀, ẹ̀ ń kóra yín bọ̀, ẹ̀ ń kóra yín bọ̀. Ẹ lọ wá bí jókòó sí jàre, àti wo àti Fọláṣadé àti gbogbo ẹbí yín, gbogbo ìran yín. Go and sit down somewhere. Ìyẹn bí kẹ́bí àtọ̀tún àtòsí wọ̀nyí, kí ló dé? Ayé yín la wá ni.
Ẹ ṣé, grandma.
Ẹ ṣé jàre.
Ẹ jẹ́ kó mọ̀, ẹ ṣé. Ayọ̀mí, ó yá. Ayọ̀mí. Ayọ̀mí, are you there, ma?
Ẹ pẹ́ lomi mọ̀, ẹ pẹ́ lomi mọ̀.
Okay, ma. Prince.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ ṣe lè gbé mi bọ́ọ̀lì kí n má kọ́kọ́ lọ kí n tó tún sọ pé mò ń padà bọ̀. Ẹ ṣé.
Náà ló lè àti Fọláṣadé o àti ìyá Mohbad o.
Daddy Prince. Daddy Prince, are you there?
Ẹni gbogbo ṣe Àwọn onídọ̀tí look wọn gan look dirty.
Very dirty, very very.
Ẹ bá wò wọ́n lórí kíní ẹ wọ́n bọ́ ṣe rí ráúráú bí ẹni tí fo mú bíi làpálàpá, bíi ifo, bíi very dirty.
Evelyn kan pé Mọ́mọ́ Evelyn, Mọ́mọ́ Evelyn, ẹ sọ̀rọ̀ mà.
No, ọ̀rọ̀ mọ́mí Heaven Israel ti sọ̀rọ̀ ń bí tẹ́lẹ̀, òun ni mi ṣe tí pè wọ́n. Wọ́n ti sọ̀rọ̀ ń bí lèmi tẹ́lẹ̀.
Ok, oya Daddy Prince.
So mo ṣe tún
Prince àbí Prince, Daddy Prince, ẹ sọ̀rọ̀ o.
Wọn sì ń bẹ àdúrà gbé mi. Are you there?
Àdúrà gbè mí. Àdúrà gbè mí.
Àtọ́ba sọ̀rọ̀, àwọn èèyàn wà ń sálẹ̀ o, a máa drop yín. Ok, mọ́mí Heaven Israel, ẹ sọ̀rọ̀ mà.
Ó dàbẹ́ ní pé wọn ò sí ńbẹ̀. Ọ̀rọ̀ ìyá Mohbad lèmi tiẹ̀ fẹ́ sọ báyìí, because mo tún rí first notice kan tí ìyá Mohbad tún gbé jáde láàárọ̀ yìí tó sọ pé bàbá ti ṣe, ó ti ṣe toxicology àti autopsy, ní pé kò gbé nǹkan kan jáde tó ń bá yẹn sọ lórí. Ṣé ìyá Mohbad, sórí ìyá Mohbad ti dàrú ni? Ta ló sọ fún pé bàbá ti wọ́n ti ka autopsy tí wọ́n tó ṣe? Ta ló sọ bẹ́ẹ̀ fún ìyá Mohbad? Àyà ìyá Mohbad ń já ni. Ó mọ̀ wípé kò sí bó ṣe máa ṣe gbogbo nǹkan yẹn tọ́wọ́ Darosha Mr. Obama tí ò ní jáde nínú nǹkan tó wà lẹ̀ yìí, because ó mọ̀ kò dẹ̀ fẹ́ lùsì Darosha àti àdúrà, kò fẹ́ lùsì Darosha àti àdúrà ló jẹ́ kí ìyá Mohbad máa sọ bálabàla ní ẹnu. Gbogbo àwọn tó wá sọ pé kán kí ìyá Mohbad wá sọ́dọ̀ bàbá ẹni ah nídìí ìyá Mohbad mọ́ o, kó lọ jókòó síbi tó wà. Ẹ̀yìn Wùnmí tó wà yẹn gangan gangan ni kó wà. Kò sẹ́nibọ̀dì tó nídìí ẹ̀ nínú justice mọ́, because àsìkò yẹn ti kọjá. Kò sí àsìkò yẹn rárá rárá mọ́. Tó sọ̀rọ̀ ẹ̀ di òpùrọ́, ẹnu òpùrọ́ kì í ṣẹ̀jẹ̀ kéèyàn máa parọ́. Mi ò understand. Ogún ọmọ yìí tó sọ pé ó fẹ́ gbà tó fi ń lọ dúró sẹ́yìn Wùnmí, bóyá ló mọ̀ pé ò ní rí ₦1 tó Wùnmí máa bá yé gbogbo yín jẹ́ ni. Ikú tẹ wá ń sá fún yẹn, tẹ́ fẹ́ kú yẹn, ẹ sì máa kúkú yẹn. Ìtorí Wùnmí yẹn gangan gangan, òun ló máa, òun gangan, Wùnmí yẹn gangan ló máa pa àdúrà. Á dẹ̀ tún padà rọ́ṣà yẹn. Ìwọ ya Mohbad gò ń lọ sí nítorí pé olórí burúkú ni yín. Nǹkan tí Wùnmí dẹ̀ fẹ́ fi pa yín ni wípé ó ti mọ̀ pé ó ti mọ̀ àṣírí, ó ti ẹ ti ó ti mọ̀ àṣírí pé ó ti mọ̀ pé ẹ ti mọ̀ àṣírí òun. So nǹkan tó máa fi mú yín kúrò láyé nìyẹn. Kẹ má lérò pé ẹ sọ ẹ sọ ẹ fẹ́ gbélé ayé. Bóun yìí kẹ sọ̀rọ̀, bóun yìí kẹ má sọ̀rọ̀, ọ̀run làlà. Àwọn áńgẹ́lì pàdánù tó wà ní Nàìjíríà, ó máa tó dé ibi tó wà. Ìyá Abọ́sẹ̀dé Alámàlà 27 29, àwọn aga áńgẹ́lì pàdánù á dé àràǹdì ẹ̀. Tó bá ti wá dé àràǹdì ẹ̀, o ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ wípé kí kúkú wá sọ̀rọ̀ yẹn gángbà yẹn kí n kú, ó pè ju eléyìí tí mo tọ́jú sínú tí kú yẹn náà tún wá padà dé, tó tún padà dé, tó tún padà dé báyìí. Because mi ò understand bí ìyá ọmọ ṣe máa wà tí ò ní ọpọlọ, tọpọlọ ẹ ti dàrú, tọpọlọ ìyá ọmọ ti dàrú, tí ò ní ọpọlọ, tí ò ní rònú. Wọn po dídán ọmọ ológo lọ́wọ́ ẹ. Àbúrò ẹ wà nínú ilé, kò sọ nǹkan kan tó pọ̀ ọmọ yẹn. Ọmọ ẹ ọkùnrin wà nínú ilé, kò sọ nǹkan kan tó. Kí ló fún aláṣọ láti gbọ́ pé ìyá Mohbad olórí burúkú yìí gò sínú ilé tí Mohbad fi kú? Kí ló fún aláṣọ láti pé kò sí bẹ́ẹ̀? Òun gógó fúnra ẹ wà nínú ilé tí bá ń ṣe yẹn. Àá odidi ọmọ, ọmọ ológo, ọmọ tó everybody ń sunkún, ọdún kan kọjá, everybody ò dákẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ṣé kò yẹ ká ẹ ti mọ̀ wípé ẹ ti ṣèyàn pa? Ó wá ń sọ rádaràda játijàti lẹ́nu, ó ń sọ rádaràda játijàti lẹ́nu, ó ń sọ nonsense lẹ́nu. Because me understand bí èèyàn ṣe máa ń ronú. Wọn ní ọmọ kú, ọmọ tó ò ní rí mọ́. Àbí ìyá yìí ní òpó ọmọ yẹn sì máa padà wá ni? Àbí ìyá Mohbad ní wò pé òun ọmọ Mohbad máa padà wá ni? Mi ò understand, because tó bá jẹ́ wípé ọmọ bá padà wá, ọdún kan ti kọjá, ó yẹ kó ti jí nínú morgue tó wà. Ọmọ yẹn wà nínú morgue, òun ya fọ́tò kiri, ìwọ àti ìyàwó ọmọ angẹ́lì pàdánù, ẹjọ́ ń tọwọ́ síra yín lọ́wọ́, ẹjọ́ ń ya fọ́tò. Kí ni ń dùn nínú ẹlẹ́wọ̀n yín tó ń dago mọ́wọ́ gan? Kí nìkan tó ń dùn nínú yín? Because ó máa ní nǹkan tó ń dùn nínú yín. Sister Oyinkanṣọ́lá, bóyá private l'account yín wà, mí rí, bóyá private ló wà. Kí nìkan tó ń dùn nínú yín? Wùnmí wá ń so mú ẹ, ẹ wá ń bú Sister Kàrímọ́, ẹ ń bú ẹni ẹlẹ́ni. Gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ pé ẹ kí Sister Kàrímọ́ kó má bú ìyá àbí kó má sọ̀rọ̀ sí i, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún. Ẹni ẹlẹ́ni ló máa mọ bó ṣe máa ṣe nǹkan ẹ̀, because tẹ́yìn náà bá gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tẹ́ bá ronú sí i, àá ó lójú ẹni tó lè gbàrú ẹ̀ nínú wa.
Ó nójú ẹni tó lè gbárù nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó nójú ẹni tó lè gbà nínú wa. Wùnmí áńgẹ́lì pàdánù ní, áńgẹ́lì pàdánù ní. Bó ṣe wà yẹn, kò fẹ́ go down. Anybody tó bá ti wá mú ẹnu lé nǹkan yẹn, wọ́n máa ránṣẹ́, wọ́n máa áńgẹ́lì kú sí. Wọ́n ṣe máa mú kóònù ayé náà, ṣe máa wá kiri. Èèyàn mélòó ló fẹ́ pa Wùnmí? Ṣé tó bá pa gbogbo àwọn tó wà Nàìjíríà tó fẹ́ tún go Amẹ́ríkà lọ, kó tún máa lọ pa àwọn èèyàn tó dá sọ́wọ́ Mohbad bẹ́ẹ̀ ni? Because me understand yẹ kí ìwọ ọmọ kékeré tó ní 24 years, èmi ò lérò pé 24 years ni Wùnmí o, bóyá 42 years ni wọ́n kàn ń pè ní 24 years. Kó o dẹ̀ ní ìkà nínú, kó o ní ìkà nínú, kíkà wà nínú ẹ̀ nítorí ogún ológun. O dẹ̀bi tí àyàdógún ológun, olè alọ́kọ́ lóhun kígbe. O fẹ́ jọjọ ní nǹkan lọ, àwọn tó nìkan kò tí ì jẹ nǹkan kan rárá, ìwọ tó fẹ́ jẹ jù wọ́n lọ. Ọkọ ẹ wà nínú mọ́gò, lọ ra mọ́tò, òun ra mọ́tò. Ṣé gbogbo lórí burúkú tó ń ṣe yẹn, ọkọ tó sọ pé spend of your youth, ó wà nínú mọ́gì, ó lọ ń ṣe irun, òun jó, òun nàka sókè, òun fìṣe ìkànnà, òun ṣe gbogbo ẹ̀. Ẹ̀sán ń bọ̀ lórí ẹ̀wọ̀n mi. Ṣóòrí táwọn ọlọ́pàá ò bá fún wa ní justice, justice ayé gangan fún rẹ̀ àbí justice Ọlọ́run gangan fún rẹ̀, ó ń bọ̀ ní orí ẹ̀, tó jẹ́ wípé kò sí ẹni tó lè wẹ justice yẹn kúrò ní, kò sẹ́ni tó lè wẹ ìdájọ́ Ọlọ́run, kò sẹ́ni tó lè wẹ kúrò lórí ẹ̀, because àwọn ọlọ́pàá Nàìjíríà létí dídi, wọn ò ní lè gbọ́ gbà tó tẹ̀sí kó DSS sẹ́yìn ẹ̀ pé kó máa tẹ̀lé ẹ̀ lọ sí kóòtù. Kí ló fún wa láṣọráàsì wípé inú ẹ̀gbọ́n fún rẹ̀ ò ní máa dùn? Kí ló fún wa láṣọráàsì pé inú ò ní máa dùn gbà tó ti kó DSS sí ẹ lẹ́yìn? Celebrity ọdún kan, inú ẹ̀ ń dùn, wọn náà ti wà láyò, ti wà ráìfù. Ṣé ó mọ̀ fún lọ́wọ́ fún rẹ̀ tí owó téèyàn bá ṣiṣẹ́ fún òun ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni ni. Èyí tó bá ṣiṣẹ́ fún lábalábá ló máa ná tán. Ṣọwọ́ owó Mohbad tó wà lọ́wọ́ ẹ̀ tó tún fi ń bá tó tún fi ń bó òkú Mohbad ṣẹjọ́ yẹn, owó yẹn máa bí ẹ̀wùn mi. Owó yẹn á bí ẹ́ débi wípé tó bá tásìkò tó máa bí ẹ́ báyìí, ìkọ́ tó ní kójọ tó ń ju ẹ́ lójú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn á parẹ́ ní ojú ẹ̀. Wọ́n wá ń bú Kàrímọ́, wọ́n sọ pé ẹ Kàrímọ́ iye olówó ogbó, ṣé bó ṣiṣẹ́ fowó ẹ̀ tó fi ṣe nǹkan ẹ̀ ni? Ó pè jùwọ́ tó jẹ́ pé owó olówó àti tó ti kúrò dé láti 14 years, iṣẹ́ ò kọ́, ìwé ò kà, owó olówó ló ń ná, aṣọ aláṣọ lẹ́gùn dàbúra, òun ló ń bá ká, òun náwó olówó dẹ̀ ń dùn mọ́ ẹ. Owó yẹn ò lè pẹ́ lọ́wọ́ ẹ̀. Sórí ìyá Mohbad, olè olójú kòkòrò alátẹ.